Portable ti lu ìyàwó ẹ̀ pa. Portable ti lu ìyàwó ẹ̀ pa o. Ah, Portable ti lu, Portable wèrè olórí ti lu ìyàwó ẹ̀ kọ́ o, baby mama ni o. Portable ti lu baby mama pa o. Ẹ jẹ́ òwe yóò ṣiṣẹ́, bóyá yóò tí ì ṣe é sí. Portable ti lu baby mama pa o, ẹ gbà wá o. Ẹ̀yin tèmi, Portable ti lu ìyàwó ẹ̀ pa o. Portable ti lu baby mama pa o. Portable ti lu baby mama mi pé gbogbo èrò. Portable ti lu baby mama pa o. Èmi wá ṣe yẹ̀yẹ́ lálẹ́ yìí ní o. Ah, Portable mi mà ṣeré. Portable ti lu, ó ti lọ ṣàbí simple ní ẹ̀ ń gbà kan tí màá fi bo. Ah, I am a Muslim tonight. Ah, ojú gbà mí tì. My eyes are pushing me. Can you hear me? Hi guys, can you hear me, love? Ṣé lè gbọ́ mi báyìí? Mi mọ nǹkan tó máa ń ṣe fóònù yìí, ṣé kò lè ṣó pé mo wà hàn ni? Can you hear me? Am I audible? Can you hear me at all? Ilé yóò kì í ṣó. Ah, mo need another phone o. Wàláhì wàláhì tàláhì símọ́bí láìlẹ̀ síláwà. I need another phone. Wàláhì. Can you let me know if you can hear me? Ṣé lè gbọ́ mi? Portable ti lu Àṣàbí pa. Portable mà ti lu Àṣàbí pa. Portable ti lu Àṣàbí pa. Can you hear me? Ṣé please, can you comment? Let me know if you can hear me. Fóònù yìí. Can you hear me now? Let me know now. You guys are not answering me. Let me know. Just comment. We can hear you. Àjọkẹ́ Amẹ̀bọ inú wa. Ah, ayé mi. Portable ti lu, ó bá ti lu Àṣàbí pa. Portable ti lu Àṣàbí pa. Portable ti lu Àṣàbí pa o. Ah, ẹ gbà mí o. Portable, Portable, Àṣàbí simple, the actress. Portable was, ah, Portable wèrè olórin. Ọkọ Àṣàbí. Ah, ẹ wo fọ́tò àwọn méjèèjì nìyẹn. Wọ́n ti gbé lọ sí emergency. Ẹ gbọ́ mi, mọ̀ bóyá àwọn èèyàn ń gbọ́ mi lórí issue torí náà pé mo kàn ń ṣe drama ni. Ayé mi, how will I know if I'm audible now? Can you hear me as I am speaking? Because kí ni wèrè ní fóònù yìí, jẹ́ kí n wo bíbá yìí, jẹ́ n wo bíbá yìí náà. Sorry, I think I should be able to see it here if I am audible. Okay? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àwọn ń gbọ́ mi, àwọn ń gbọ́ mi, wọ́n ń gbọ́ mi. Àwọn tí ibẹ̀ yẹn ni ò fẹ́ dá mi lóhùn. Wọ́n ń gbọ́ mi, mo ṣe rí pé ń gbọ́ mi ni. Ah! Jẹ́ n go live for others. Let me go live for another. Allow TikTok to display. No, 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 no. Go live, go live. Ah, ah. Kí ni gbogbo ilé ìbáyìí? I don't understand what is happening. Start recording and go live. Start recording. Go live. Me, I don't understand. Okay. Oh, no. Oh. Okay. Let me start all over again. Hi guys. Portable ni o. Have you heard that Portable ti lu Àṣàbí Simple pa? Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀. Portable bá ti lu Àṣàbí Simple pa o. Ẹ jẹ́ ó ti lù ṣẹ̀ṣẹ̀ polúpa. Ẹ jẹ́ kọ́kọ́ kí n ṣèké lórí kí ló ṣe TikTok mi. Ẹ má bínú, ẹ̀yin tèmi o. Portable ti lu Àṣàbí pa o. Ẹ gbà wá o, ẹ̀yin èèyàn. Mo ráyè lálẹ́ yìí. Ah, in fact, alẹ́ yìí, èké is my hobby tonight. Àṣàbí Simple. Ah. Ẹ̀yin tèmi, Portable wọn ti lu Àṣàbí pa. Portable wèrè olórin, the only wèrè olórin that we have in the entire world, àti ẹ̀nà ìyàwó ẹ̀ pa nbù. Ẹ jẹ́ kájà ẹ kájọ kẹ́ bò kébì náà ṣe bí àlàjà.
Ah, alájà, ah, alájà, ah, alájà, ah, alájà. Èmi alájà gbéborùn ni mo wá ṣe lálẹ́ yìí. Ẹjọ́ alájà gbéborùn mo wá ṣe. Portable ti lu ìyàwó ẹ̀ pọ̀. Èrè mo wá ṣe, èrè mo wá ṣe, mi ò bá ti já wá o. Èké mo wá ṣe, ẹ̀yin èèyàn mi, èké. Àǹtí Àṣàbí, àǹtí Àṣàbí, Portable bá ti lu ìyàwó ẹ̀ pa. Portable ti lu Àṣàbí. Àṣàbí simple wà làwọn náà ń jẹ olókọ yín, àǹtí mi Àṣàbí. Happy New Year, big sis. Mo wá ṣeré lálẹ́ yìí ni o. Ẹ̀gbọ́n mi, àǹtí Àṣàbí, ó ti lólópọ̀ yí pa o. Àǹtí Àṣàbí ò sí, ajẹ́ kí n mute wọn.
Wọ́n ṣe ní sí bẹ́ẹ̀.
Àǹtí Àṣàbí, wọ́n mà ti lu Àṣàbí simple pa, ẹ máa gbà mí o.
Orí Àṣàbí tèmi olórí burúkú Àṣàbí ló.
Portable ti lọ. Ẹ̀yin tèmi, wọ́n kí ẹ jẹ́ ká ṣeré lálẹ́ yìí o.
Àṣàbí já pépà lọ́wọ́ yẹn o.
Portable ti lọ Àṣàbí pa.
Ọmọ ṣe bá sọ pé òun graduate, ó lóun lọ sí yunifásitì.
Ẹ̀yin tèmi, ẹgbọ́n mi wọlé o, ẹ yẹ ká ṣèké lálẹ́ yìí o. Mo wá ṣe àǹtí mi.
Ó dàgbà bẹ́ẹ̀ ní pé bọ̀bọ́ yẹn fi nǹkan bá wọn sùn.
Sọ ẹ mọ̀ pọ́nrẹ́ mi kan sọ lálẹ́ yìí, ó ní ṣé ó sin oko fún wọn ni?
Ó dà bẹ́ẹ̀.
Ṣé ó sin oko fún wọn ni?
Ó dà bẹ́ẹ̀.
Portable ti sóko fún wọn o, ẹ gbà wá o.
Ọmọ Àṣàbí yóò ní ìyá. Ọmọ tó fi Aláàfin yẹn rí báwọn tó ní.
Báwọn àgbààgbà ṣe dìde sí i.
Eléyìí ò ní ìyá ní olóṣì.
Ẹ̀yin abiyamọ.
Bó ṣe fáìn tó.
Àǹtí Àṣàbí, ẹ̀yin abiyamọ láàyè, ẹ ṣàánú abiyamọ lọ́rùn.
Gàgà bí amáyé náà ṣe àgbà.
Ẹ̀yin tèmi, ẹgbọ́n mi wọlé lọ ẹ YouTube.
Ọkùnrin ìtàn ó tún pè baby.
Baby, baby, àjọ máa kú lẹ́nu níṣẹ́.
Ó baby pa òun.
Baby máa pa mí lẹ́nu, baby ó máa pa mí lẹ́nu. Ah, baby mi ò ní gbà.
Ó tún máa padà lọ sọ́dọ̀ àwọn olóògùn ẹ̀ pé àyí tẹ́ ṣe fún mi, ìyá lòun lọ fi jẹ.
Yéé, ẹjọ́ ta ló ṣe wọ́n influence fún oníkàyàmátà kan?
Èmi ò mọ o.
Ó influence fún, ó ṣiṣẹ́ kú dànù.
Ah,
Ó ṣiṣẹ́ kú dànù.
Ó ṣiṣẹ́ jìyà lélẹ̀ ìwà láì.
Ó ṣiṣẹ́ kú dànù. Ó kí ó dàpẹ́, ah, ó kí ó dàpẹ́ gbà tí mo ti pa ojú mi lánàá, gbàtà close yẹn, ó dàpẹ́ mo pa ojú. Ó kí ṣé voice lásán ni mò ń ṣe ni? Àwọn èèyàn ò ní rójú mi, mo lè fẹ́ kẹ́ rójú mi, mo lè fà ìgàn. Kí ló ṣẹlẹ̀?
Lọ́nà ó ṣiṣẹ́ kú dànù.
Ó ṣiṣẹ́ kú dànù. Àǹtí mi, kí ni ìdùn mi o? Ha!
Bí tí ẹ mọ bí mọ nǹkan tí tó ń lò sí ìdí fún wọn tó fi ń bá wọn sójú báyìí. Òun yìí náà ni o.
Ah!
Òun náà ni, òun yìí náà ni, òun ló ta kú o.
You never hear say Ashabi simple Portable, you don know am, know am, know am, know am. Ó ti fẹ́ lù pa.
Ẹni tó jọ lọ ní ẹjẹ́ a máa lọ, ẹni tó ń gbà wọ́n létí ṣe.
Ah! Wọ́n dà, wọ́n wá jẹ́ ìyà ṣeré ní ayé mi, ayé mi, ayé mi, ayé mi. Àṣọ wọ́n dà, wọ́n wá jẹ́ ìyà ni. Ah, ah! Àǹtí Àṣàbí, báwo mo ṣe máa ṣe fídíò ìkẹtì ẹ̀ máa rí mi? Mo fẹ́ kẹ́ ẹ rí bí ṣe ń demonstrate. Demonstration mi yẹn bad. Àṣàbí, ah, ó fi ya jẹ́rẹ́, ó fi ya jẹ́ gbogbo àwọn obìnrin, gbogbo ẹ̀yin obìnrin ayé o, ẹ ṣàánú àbíamọ àwa obìnrin. Ọ ó dàbí pé ẹ ká àǹtí Àbẹ̀kẹ́, àǹtí Àbẹ̀kẹ́, ẹ̀yin ẹ ṣe bí abiyamọ. Àǹtí Àbẹ̀kẹ́, ẹ ṣe bí abiyamọ gidi. Kí ni ìdùn mi?
Abiyamọ bú ni.
I am feeling pain.
Bẹ́ẹ̀ rárá.
I am feeling pain.
Useless girl.
Ha! God.
Àwọn ìwádìí pè é ní celebrity.
Bí yẹn ṣe fine, ọmọ Àṣàbí yẹn ṣe fine.
Ha!
Ẹ má bínú, wọ́n lè pè é ní celebrity àbí?
Sẹ́lẹ̀ sẹ́ yẹ́yẹ́ Bìrìtì. Ẹ bá mi power top ẹ̀yin tèmi náà, ẹ jẹ́ ká ṣèké lálẹ́ yìí náà. Ah ah.
Ní tíátà ni wọ́n.
Ha! Àwọn tó.
Ṣiṣẹ́ kankan. Her mother is a foolish woman.
Mi ò rò pé ó ní ìyá.
Hey God.
Ó ní ìyá, ní bàbá.
Ó ní ìyá, àǹtí Àṣàbí, ó ní ìyá, àǹtí Àṣàbí, gẹ́gẹ́ bí ẹ̀yin ẹ̀yà onítíátà, bó ẹ ṣe mọ̀, ẹ̀yin ìyá onítíátà, ah, kò dá o, wọ́n nu àwọn ọmọ yín ta o.
Sórí olóòtú Àjọkẹ́. Ìwọ jẹ́ èèyàn ní tíátà ọmọ yẹn ọdún tó lò ń bẹ̀.
Àǹtí Àṣàbí, àǹtí Àbẹ̀kẹ́.
Wọ́n jáde lọ́dún Fátíwọ̀n tí kò ṣe.
Àǹtí Àbẹ̀kẹ́.
Burúkú bẹ̀yẹn jáde lọ́dún
Àǹtí Àbẹ̀kẹ́, ẹ jẹ́ ẹ bá wa bá mọ́mì wa tó wà lórí láì sọ̀rọ̀.
Ẹ tiẹ̀ dúró náà.
Ah.
Wọ́n bá tiẹ̀ lo oògùn fún yàn.
Bẹ́ẹ̀ni.
Tí relationship dẹ̀ lọ bí eléyìí.
Ah!
This guy, ẹ kàn wò bí non-entity ni, but he really know what is going. Ojoojúmọ́ tó kì í ṣe wèrè ẹ̀ kò ṣe lọ́dọ̀ bẹ́ẹ̀ wà díẹ̀.
Ẹ gbọ́ tó tún sọ ni, ó ní bẹ́ẹ̀ wà jí ìyàwó mi, ìyàwó tèmi nìyẹn.
Ó lè yẹ àwọn yòókù bẹ́ẹ̀ bí.
Baby, ah.
One wife and baby mama.
Ah! Ayé mi.
Tó lóun lọ sí school nìyẹn, mi rò pé English ẹ̀ gan ó sound.
Oh.
Ó sound, ó ṣe everything, this girl.
No, ọmọ Ẹ bá rí níbi tó ti ń speak.
She's a waste of money.
Ọmọ tó ń pè láṣàbí yìí.
Eh?
Ní ká tẹ̀ wá sọ pé
Wow.
Ọmọ ọlọ́mọ ìyá olórí burúkú ọmọ.
Ẹ máa gbọ́, ká tẹ̀ wá sọ pé Portable tó pé yẹn ó kò ṣògùn ẹ̀ pamọ́, wá ṣe títa ní dáadáa.
Oògùn ẹ̀ ó tọ́ ni, àǹtí ò parọ́, oògùn bó ṣe ń ṣoògùn yẹn.
Wèrè Portable ó ti pàdé wèrè tó ju tiẹ̀ lọ báyìí.
Ha!
Tó lóun ló sọ mọ́lẹ̀.
Àǹtí ẹ̀gbọ́n ní ìdájọ́ máa kú, baby, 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 ah ah, Àṣàbí ṣe.
Actually, mi sí nínú ilé, mo jáde lọ pé kí n lọ ṣe nǹkan níta ni.
Ẹ miss.
Mo kí ní lọ́dọ̀ ẹ Emirate àbí kí ló ń jẹ́.
Ah, ẹ miss àǹtí. Ah, Portable máa lu ọmọ yìí o, irọ́ mo pa wá tí.
Èmi ò níbi tó ti nà.
Irọ́ mo pa ẹ̀gbọ́n tí mo ní irọ́ mo pa ni. Ah. Àǹtí ẹ̀ tí ẹ̀ kí mọ̀ tí bá ti ń ṣèké máa ń parọ́ ọmọ èké, ó fẹ́ẹ́ lù pa. Ah!
Ṣé kò wá jẹ́ kí ìyá ẹ̀ gbogbo ìyá ọmọ yẹn, ìyá kí ẹ ti lórúkọ ẹ̀?
Ah!
Ìyá ẹ̀ kò ṣiṣẹ́ kankan. She's if tó bá fọ̀gùn tó mọ́lẹ̀. Kárí pọ́ fọ̀gùn tó mọ́lẹ̀, yọ ó bú yín, ọmọ máa bú, ọmọ máa bú ọ̀tàrà àwọn yín bú yín lójoojúmọ́.
Hey.
Kò lè tọ́ rẹ̀, ó lè bímọ ẹlẹ́ẹ̀kejì fún.
Mi ò rí irú eléyìí rí ẹ̀yìn tèmi.
Ìjọba ń ṣèkó mọ ọmọ tó kọ́kọ́ bí yẹn.
Ẹ.
Tí bàbá yẹn ti sọ̀rọ̀ sáwọn family ẹ̀.
Ó ké níjọ́ kó mọ.
Ó ní ẹ sọ fọ́mọ yìí o. Mo níyàwó ní ìjọba ń ṣèkó mọ ọmọ tó bí yẹn.
Wow.
Ẹ wá sọ pé ìyàwó àbí fọ̀gùn so tó Portable mọ́lẹ̀.
Ah, àbí.
Ìfẹ́ ìwà nìkan nìyẹn ni fẹ́ gbẹ́wà jì.
Ah, àǹtí ẹ mọ́mọ́ sọ bẹ́ẹ̀ wá, ìyàwó first wife ẹ máa burú ńgbà míì. Ọ̀.
Ẹ máa gbọ́ ẹ̀ àti Àjọkẹ́ o. Ó fògùn tí bẹ́ẹ̀ bá fògùn so Portable mọ́lẹ̀.
Ẹ.
Portable fògùn so Àṣàbí mọ́lẹ̀. So báwa ṣe ẹjọ́ tó ní ọlọ́.
Wàhálà, wàhálà.
Ó ti padà dàpọ̀, ó ti padà dàpọ̀.
Ah! Honestly, mo ti thank you so much, Tumbis. Mi ò mọ bí ṣe ń ṣe tẹ́lẹ̀ rojú mi o. Ó ń dùn mí, mo fẹ́ kẹ́ níbi ṣe ń ṣe action because kí ni ìta mi lára. Nǹkan tó lè fi ń ta mi lára jù ni pé àǹtí Àṣàbí wà ń bí, àwọn dẹ̀ nìyá tíátà. Wọ́n dẹ̀ rí ọmọ wọn, wọ́n dẹ̀ rí ọmọ wọn ní wọ́n dẹ̀ báyìí.
Pure disgrace.
Àǹtí Àṣàbí kìíní, ẹ̀yin ló bá wí ọ lálẹ́ yìí, àǹtí Àṣàbí kìíní ìbá yìí wí gan.
Àṣàbí tí mo rí rí mọ́sùn. Àṣàbí ò ń ṣorúkọ mi, stage name.
No, apart from your stage name, mọ́mí wa, ṣe bí ìgbà táwa wà tẹ́ ẹ má dà wọn lóhùn, ọ̀lẹ́ yọra wọn lálẹ́ yìí.
Àṣàbí obìnrin agbọ́mọ̀yàn ò ń ṣọmọ ní.
Àti Àjọkẹ́ yìí náà ẹ stop ẹ̀.
Mi ò ní stop ẹ̀. Àǹtí Àṣàbí ni máa kọ́ ní alẹ́ yìí. Àǹtí Àṣàbí, ẹ ti dáhùn lọ́wọ́ mi, kò dáa bẹ́ẹ̀ ṣe train àwọn ọmọ yóò dáa.
Dé. In fact, ẹ̀ òkè mi ò kì í dá sírù nǹkan bẹ́ẹ̀.
Ìyàn tó bá ní kí o máa fẹ́, ìyàn tó ń fẹ́. Ọmọ yẹn gbà tíyàwó ẹ̀ ti lóyún báyìí, kò fẹ́ wà lára ládúró tí ìyàwó ẹ̀ ládúró tí ìyàwó ẹ̀ ni. Ìwọ tó bá gbé ìwà láti kò gbé ohun fóònù yẹn láti.
Hi.
Àwọn ọmọ ẹbí láyé bí wọn bí tó ti rí àwọn ọmọdé.
No.
Wọ́n fi ti fa ìṣà. Àwọn ilé wọn máa fọwọ́ pẹ̀lú fọwọ́ fà wọ́n ṣáà kúrò.
Ha! Ẹ mú nǹkan, ẹ jọ, ẹ má bínú, ẹ kí n end life eléyìí.
Àwọn ọmọbìnrin wà lọ́wọ́ mi.
Àǹtí Àṣàbí, Àǹtí Àṣàbí, Àǹtí Àbẹ̀bí.
Ayé pé àǹtí Àṣàbí, kí ni mo ṣe?
Àǹtí Àṣàbí, Àǹtí Àbẹ̀bí.
Máa pọ̀ lórí show yìí.
Ẹ tí ẹ lè kú òtórí ẹ̀yìn lẹni ṣó ìlé nìyí, mo máa drag yín lálẹ́ yìí torí àwọn ọmọ yín bó ṣe ń ṣe lórí tó ń ṣe lórí social media ò dáa. Má à ẹ mọ̀ kan, mo fẹ́ pa ilé, mo fẹ́.
Gbà fáwọn ọmọ ní tíátà ò lè drag.
Ẹ ló mà, Àǹtí Àṣàbí àti Àǹtí Àbẹ̀bí, mo fẹ́ restart because it's not showing me. Ó ti yé yín mà. Ẹ jọ, ẹ stand by. All of you, please, I want to restart and then you'll be able to see me. All right, please. Ah, ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ dúró síbẹ̀ o, YouTube àti torí mi ò mọ bí ṣe lọ. Ah, kí ló ṣẹlẹ̀? Ah, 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 no, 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 no. Èwo ń wèrè gan, èwo ń wèrè? Kí ló ń ṣò mí yìí? Ẹ gbà mí, kí ló ń ṣò mí? Ẹ̀yin tèmi, ó máa ń ṣò mí ní tí ò yé mi ni. This thing is taking me to what I don't understand. Ah, báwo ṣe máa start life tó jẹ́ pé ó máa ṣò mí ní kínní? Ok, ó dẹ́ pé voice mo lọ gbé sí. Ah, ó dẹ́ pé mo lọ gbé sí voice ni, mo gbé sí voice. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ah, ok, ilé ní life. Ah, ilé ní life. Aha, ilé ní life. Ẹ̀yin tèmi, have you heard? Guys, honestly, tonight, good evening everybody. Why did I just throw my manners into the winds just because of Ashabi Simple's matter? Maybe because I want to become Mama Ashabi Simple. And tonight, don't mind the clothes I'm wearing. I'm going to be covering up very well because this clothes, ah, thank God the guy is not at home. He will have talked and talked and talked. Let me cover myself. Hey, David, please, please help us to share. Ẹ bá ẹ má jẹ́ ká sọ share torí káwọn wèrè yẹn tó tún ṣe kí ni wà. Do you know what? Good evening, everyone. You're welcome to Prevailing Issues with Ajoke. Your host tonight is Ajoke, the only sophisticated amebo, the only posh amebo, the one that knows how to do the job well. Sincerely, you're welcome, because tonight is just about fun all through. I saw one video tonight, and you know what we do here? It's Prevailing Issues with Ajoke. If you're a first timer here, come on, have a cup of tea, because that's what we do. That's our rituals here. You get one cup of tea and you sit down, because tonight, ẹ máa jayé dáadáa, ẹ máa gbádùn. Èmi wá ṣèké ni o. Tonight, èké ni èmi wá ṣe lálẹ́ yìí o. Ẹ má bá mi wí o, ẹ má bá mi jà o. Èké ni Àjọkẹ́ wá ṣe lálẹ́ yìí o. Ẹ ṣàánú mi, ẹ má bínú sí mi o. Bí ṣe wá ní alẹ́ yìí, mo wá tìjàtìjà, mo wá tí ogun tí ogun ni, because ọmọ tíátà ni mí. Yes, when they call celebrity, I want to be called a celebrity, not because I'm a speaker here on TikTok, no, not because I'm a speaker on Facebook, no. You want to know who Ajoke is? Yes, I was an actress, unsuccessful actress. Actress tí ó, ah, okay, ah, mi ò gbọ́, ẹ jẹ́ ẹlẹ́rìn ẹlẹ́rìn. Actress tí ó wà successful ni mo ṣe di speaker, ó ti yé yín. But sincerely, if you're coming for the first time on YouTube, please press that subscribe and sit down and enjoy the show. Tonight's show might be more in Yoruba because this show has to do with Portable Wèrè Olórin. And you know when it is Portable Wèrè Olórin. Ah, twin mommy, àtúbàsọ. Ẹ wo gbogbo èyí tí ẹ bá mọ Red Rose, Àjíkẹ́, Àjíkẹ́, mo yìí máa kọrin fún ẹ torí èyí àná ẹjẹ àná ní birthday ẹ on the first, ó dẹ̀ ṣe birthday. Ṣé o pé fẹ́ máa fọ́ wa lórí mi? Kí ló yẹ fa gbogbo rubbish yẹn?
Ìjọba ní.
No, no, ẹ tiẹ̀ ní sùúrù.
Ṣé mo kàn tí Red Rose fẹ́ máa ṣe? Ó fẹ́ máa hurt feelings wa ni, honestly, and I feel bad. Ọmọ tá a wá rán àwa daddy mi rán, ó rán Red Rose lọ sí Mẹ́kà, ó sọ ní Bakis, ó tún pè ní Bakis ọlọ́rẹ̀. Mo máa kọ́ mi yẹn fún ẹ ní alẹ́ yìí. Ìwọ wá wọ̀ pé o lè máa oppress wa. No, ó dùn mí, ó dùn mí, ó dùn mí gan. Kí ni ẹ dùn mí? Mo kàn mo mú mọ́ra látàná ni o, mo mú mọ́ra látàná ni o. Àjíkẹ́, mo mú mọ́ra látàná ni o. Ìwà tó ẹgbẹ́ báyìí lẹ́ṣẹ̀ bá ṣe ṣe ẹni ẹ bá ṣe ṣàjíkẹ́ tẹ́lẹ̀ rẹ̀. Do you know Àjíkẹ́? You don't know Àjíkẹ́. Let me tell you, because my own thing want to be showing. Wait, wait, let me show you how we do Àbíkẹ́ before, Àjíkẹ́ before. See, we say, "Àbíkẹ́, go to Mecca," and then she went to Mecca. She was doing like this. She was praying. She was doing Mecca thing. She was praying. Red Rose, owó tí Àyìndé fi gbé ẹ lọ sí Mecca, owó tí Àyìndé fi gbé ẹ lọ sí Mecca, tó o bá dá padà.
Daddy yìí lọ fọkọ̀.
Rọ́pò, Rọ́pò Àjíkẹ́, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ti Rọ́pò Àjíkẹ́ ń bí, I really want to send you to her tonight. Yes, happy birthday in arrears. I celebrated you because mo kàn fẹ́ kó feel pé I love ẹni ó ti yẹ, because a fẹ́ jọba tẹ́lẹ̀, but Ọlọ́run sọ pé a lè jọba. That's not the issue now, okay? Rọ́pò.
Ó yẹ tí padà gbà pé ìjọba.
Ẹ̀yin lẹ́wọ̀n wàhálà tẹ̀ kóra yín sí. Rọ́pò, Rọ́pò.
Àti ẹ̀kọ́ máa lọ sí Èkìtì pupa àdúgbò lẹ ti wá.
Àfi tí daddy mi ò bá fún owó tó fi ṣe báyìí pé kò ṣe báyìí, tó ṣe báyìí ní Mẹ́ka, tó ṣe báyìí ní Mẹ́ka, ṣu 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 ṣu, daddy mi tún kọ tó kọrin fún ẹ, àdúrà ẹ ti gbà o. Ó wá dé, ìwọ wá ṣe báyìí, ó wá yọ báyìí, ó yọ báyìí, ó yọ báyìí. Ah, obìnrin máa burú o, obìnrin máa burú o. Rọ́pò n ti máa ṣe fún ẹ bọ́tí ẹ̀kọ́ mo bá lọ́lẹ̀. Wow, happy birthday, happy belated birthday to Red Rose Rọ́pò Adérọ́pò Àjíkẹ́ Ọ̀kín. Bó fẹ́ bó kọ̀, aya wa ni ẹ́, aya oyè yìí ni ẹ́, ó ti yí ẹ, aya oyè yìí ni ẹ́. I wish you all the best in life. Ah, Mary Usman, do you not see she was doing Mecca thing like this, Mecca thing like this? She was praying, she was praying, she was. Eh? She's glowing in complexion. Yẹn nọ́mbà wọ̀ sọ èké Ìbídùn. Did you not see Ayinde? Okay, please, as you come in, please help me to mute, oh, please. I really want to submit before we start speaking. Thank you so much, so that it's not going to be rowdy. Èwo ló ṣe kẹ́kẹ́kẹ́kẹ́? Ṣé ń dó yín ni? Wọ́n ń dún ẹni yìí lọ́wọ́ ló máa jẹ́. Èwo ni kìkìkìkì? Ah. Ah. Go down if you know you want to do kìkìkìkì kìkìkìkì. Ẹ tó bá dún ẹ tó bá pariwo ní ayé àgbẹ̀ Friday night ni freaky freaky night. Òun ni mo ti drop yóò dà pé yẹn ni. Please, as you come in, can you please mute?
Yes, of course I will.
Thank you so much. Good evening, everybody. Please. Èwo ló tún kọ́? Ah, ẹ gbà mí. Báwo mo ti kẹ́ran mérò lálẹ́? Mo ti kó wọn. Mo ti kẹ́ran mérò. Òun nìyẹn, mo ti kẹ́ran mérò. Ẹ jọ̀ọ́, bá mi fi ilẹ̀. Ah, báwo ṣe máa ṣe ná? Kí lè sáré fẹ́ òkè ní bọ́ọ̀sì yìí? Mo ti kẹ́ran mérò. Ó ti òun nìyẹn. Mo ti kẹ́ran mérò. Ìṣe kẹ́ran mérò. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ fi ilẹ̀. Ṣẹ́rí, ayé ẹ̀ máa bàjẹ́ ni ìwọ tó jẹ́ kẹ́ irọ́ Mẹ́ka bóyá tẹ pé ṣé tẹ pé mo ti gbọ́ àná Mẹ́ka, ayé mi máa tèmi máa bá mi o. Ẹ jọ, kí ni mo lè ṣe náà? Ẹ jọ, kí ni mo lè ṣe? Èyí tèmi ó ti dé, wọ́n ti dé. Ó ní ṣe wọ́n má yẹ kí n ṣépè fún ẹ o. Òun náà ni.
Wàhálà dé.
Ẹ jọ̀ọ́. Because mo lọ tẹ mi mo bá ṣe máa ń ṣe mi mọ nǹkan tí mo lọ tẹ̀. Ẹ mọ tó ṣẹlẹ̀, mo lọ tẹ ike pé ọkọ̀ máa gbé gbogbo èèyàn ní mi dẹ̀ mo bá ṣe ń ṣe Ọlọ́run. Wọ́. Òun ló tún dé yẹn. Ẹjọ́ ẹ̀yìn tèmi, báwo mo ṣe lè ṣe náà? Ayé ẹ̀ máa bà wọ́. Èmi ò tí ẹ má bínú, ó dàgbà ẹjọ́ ń dé ni, ẹjọ́ ń dé ni. Mi ò rí block ní ẹgbàá mi, mi ò rí block ní Ọlọ́run kò ní ragbá fún ẹ owó ẹni yìí. Ha, ò ní ṣe wọ́, ò ní ṣàǹtọ́ tó ń dajẹ mama disconnect ẹ, wèrè ní ẹ. Ẹ gbà mí o, àwọn tó fẹ́ Káyìndé jọba nìyẹn, wọ́n ti dé. Wọ́n fẹ́ Káyìndé jọba, àwọn nìyẹn, àwọn nìyẹn. Wọ́n wá lọ ṣe òyìnbó wá. Mò ń ṣọ, ó ti dé. Ó tún dé ẹlẹ́yẹ wá, olóògùn tún dé ẹlẹ́yẹ wá. Àbíkẹ́ àdé, ẹ má bínú, ẹ̀yin àti ẹ̀rí ẹ̀pẹ́jọ́ dé ẹlẹ́yẹ pọ̀. Mi ò tí ì rí o. Ṣé iye èrè sẹ́yìn náà tún ń dẹlẹ́yẹ ni? Ayé mi o. Ó ní ṣé mọ́. Look, you come back, I bl ah, báwo ṣe máa ṣe náà? Ẹgbà mi, ẹ jọ ẹ̀yin tèmi. Ẹ bá mi request, ẹ máa bọ̀ lókè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó bá ti kú bíbá ó máa kó ṣì ẹ lọ. Ẹ request, ẹ máa bọ̀ lókè. Everyone, ẹ máa bọ̀ lókè, ẹ jọ̀ọ́. Ó tó wọ́n ráyè ni tí bá tẹ bá ti pọ̀ kò ní lè wọlé. Ẹ má bínú, àǹtí Àbíkẹ́, àǹtí Àbíkẹ́, ẹ má bínú, àbábíkẹ́ àdé. Ẹ̀yin tó kọ, ẹ jọ̀ọ́, ẹ bá gòkè bọ̀. Tẹ bá ti fíìmù bíbá kò ní ríbi wọlé. Mo ti rí, mo ti rí, olóògùn kú ni. Ẹ bá mi gòkè, ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ request, ẹ gòkè. Olóògùn ni olóṣì ní ọkọ̀ fífẹ́ kí ẹ ṣe ṣó àìdè ni. Ẹ má bínú, ẹ jọ òyìnbó ni gbàtẹ́yìn náà jọ ọlọ́mọ ẹ̀ka jẹ́ ń tọ́ ń wá. Ó dàgbà àti pèsè ọlọ́mọ ẹ̀ka jẹ́ kàkà ń wá. Ẹ bá mi please, bẹ́ẹ̀ bá ṣe ń dé, ẹjọ́ ẹ bá mi mute o, kí sáré sọ̀rọ̀. Ẹ jọ ẹ̀yin tèmi. Ó dà pé ìwà ń bí o, ó dà pé ìwà ń bí. Ọlọ́run kò sí ń bí. Níbo ni tá ló ń kọ kọ́kọ́kọ́? Ó kàn jọ dúdú ni, ajé yẹn dáa. Àṣẹ ó jọ dúdú ni o, aṣáára wa ni. Ẹ ṣé ẹ̀yin tèmi tẹ́ ti wọlé. Ó dà pé very nǹkan tó ti wọlé. Thank you so much, everyone. Àti kún, ẹ má lọ o, ẹ má lọ, ẹ ṣàánú ajé o. Like tonight, I really want to talk about Portable and Portable. Portable ti nà Àṣàbí Simple pa o, ó ti nà fọ́ lójú o. Ẹ gbà wá o, ẹ gbà wá, gbogbo ẹ̀yin abiyamọ ayé àti abiyamọ ọ̀run o. Òun mo ṣe kọ́kọ́ sọ nǹkan mẹ́ta ni mo kọ́kọ́ wá sọ. Number one, daddy mi wọ́n ṣe 1st of January party lánàá. Mo dẹ̀ rí nǹkan burúkú tí Wùmí ń jù síwájú daddy mi. Wùmí ṣàánú mi, ó dùn Àyìndé. Àyìndé ní ẹgbàá mi ó ẹ máa nkùkú ń parọ́. Nígbà tí Wùmí bẹ̀rẹ̀ sí ju ìdí burúkú yìí sí daddy mi, ah, tó bá yẹ ní Àyìndé tó ti fún yín lóyún. Wùmí, Wùmí, torí ọlátàyìndé bá dùn ẹ, tó bá lóyún, tó bá gbé wá, tó bá di pé ọmọ ti bọ̀ wálé, ọmọ kankan ò ní bọ̀ wálé o. Wàláhì, ọmọ máa dúró ta ni o. Gbogbo yín, mo bẹ̀ yín ni, torí gbogbo òdì burúkú tó ah, but Wùmí yẹn, joy giver ni. Honestly, let's give a clap to her.
On a very serious note, they had a party, the 1st of January party yesterday, and K1 The Ultimate performed as usual. Honestly, I don't know where that man gets his energy. He is a performer. He's good at what he does. And that's why we don't want you to become the king. If you want to know the truth. Àwọn àjẹ́ tó fẹ́ kẹ́ di ọba, kábíyèsí bàbá wa Awùjalẹ̀ tó bí before the witchcraft come and take it away. Gbogbo àwọn tó fẹ́ kẹ́ di ọba, ẹ̀ mọ nǹkan tó fi jẹ because bẹ́ẹ̀ ṣe máa ń perform. Ah, olórin ni yín Àyìndé tíjà bá wà bẹ́ẹ̀ ká parí ẹ̀. He really, really did his performance and it was great. All the artists graced the occasion and it was beautiful. In fact, Àyìndé ń kọrin tíjà bá wà bẹ́ẹ̀ ká. Ah, Àyìndé ń kọrin ìgbà tó yá, Àyìndé bá fọwọ́ bojú ẹ̀ gbà tó rí ìdí, tó rí ìdí ńlá, ìdí bàǹbà, ìdí tó tó yìí, tó tó yìí, tó tó yìí. Ah, Wùnmí Toríọlá tó gbé ìdí, tó gbé báyìí, tó ṣe gbé báyìí, tó gbé báyìí, tó gbé báyìí, tó gbé sí, ó wá gbé sí center bí okó daddy mi. Daddy mi kẹ̀lé nǹkan olóko ńlá tó bímọ púpọ̀ ara wọn lèmi Àjọkẹ́. Ah, bàbá bàbá kígbe, ẹgbàá mi. Àyìndé láti bojú ẹ̀. Ẹ mọ̀ kọ́ tó kọ́kọ́ ṣe, ọkọ̀ lo cap, face cap, ọkọ̀ fi bojú ẹ̀. Gbà tó yá, tí okó daddy mi lé ní abẹ́ tó, ó yá, ó yá, ó yá, sáré gbé báyìí, ó gbé okó yẹn sáré ní ẹ má kó bá mi, tó bá yá tó yá ẹ ní ọmọ ti bọ̀ wálé. So he did his performance and it was great, it was beautiful. Gbogbo èrò pọ̀ ń bẹ́ẹ̀, gbogbo àwọn artists wọ́n grace occasion yẹn. Ọlọ́run máa fún yín ṣe o, K1 The Ultimate, congratulations. Gbogbo alárí ọdún tuntun, àárí yìí tó ju báyìí lọ lórúkọ Jésù. And then we saw Red Rose, ọmọ burúkú, ọmọ burúkú tí ẹ ń ṣe ọmọ dáadáa mú mi láìkẹ́, torí ó yọ ìborùn lórí, ó wá di Red Rose, ó wá ń ṣe bí ìgbà tó pẹ́ Ọlọ́run nìkan lọ́lọ́run nífẹ̀ẹ́. Mo sọ tẹ́lẹ̀ kí ni sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo lọ́ọ́ mo omi ni èmi tí mo mọ̀, mo rí dáadáa ni. Mo sọ gbà tí daddy mi lọ mú wá, mo ní, ah, mo ní bàbá yìí ti rí ọmọ omi kan báyìí tó kọ̀ gùn tó, ah, ah, yẹ mo gba agbára níní wàláì. Àyà mi jágbà tó gbé ọmọ yẹn dé, mo ní, ah, pọ̀sí daddy àjẹlọmọ, ah, ọmọ mi lọmọ yìí, ah. Gbà tó yá yẹ, kí ló wá ṣe? Ṣe ló ju lẹ́tà, ó ju lẹ́tà yóò gùn tó yìí, ó mú ìborùn, ó jù ú nù. Anyway, happy belated birthday to you, Ropo. We wish you all the best, and that is how it should be. Ọkọ àtìyàwó tó bá ti fira wọn sílẹ̀, tó bá ti lọ, àǹtí Àṣàbí, tẹ́lẹ̀ máa gùnkè, ẹ má bínú ọmọ láti bẹ àwọn èèyàn kan gùnkè ní o, torí àwọn èèyàn ológun ṣọ̀kan wá ṣe wá ń disturb wa. Màá gbé èèyàn kan bọ́lẹ̀ tó bá ti sọ̀rọ̀ tán. Ẹ má bínú, àǹtí mi. So tí relationship bá go sour, you understand? Let me drop for her. Very sure, thank you so much, very sure. God bless you. Àǹtí Àṣàbí, ẹ tètè gùnkè kọ́ ọmọ burúkú yẹn tó gùnkè, torí mi mọ́ rí o. Àǹtí mi ló gùnkè. Ẹ ṣé, àǹtí mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ jókòó, ẹ má lọ o, torí ọ̀rọ̀ pọ̀. Tí relationship tó bá dàrú.
Ọmọ tó rí ní January 1st.
Àǹtí mi, inú ń bí mi nì, tìbínú tìbínú mo fi wá, torí àwọn ọmọ tẹ kó sí di àti ìdí tíátà yìí. Ṣé nǹkan tí wù mí jù, ṣé bí wù mí ṣe ṣe báyìí tó ju gbogbo ìdí sí daddy mi?
Ó dàbẹ̀ ní pé mo máa lọ sùn láti.
Ẹ ní sùn, àǹtí mi, ẹ ní sùn ní alẹ́ yìí, ẹ dúró síbẹ̀. Ó ti yé yín. So tí relationship bá go sour.
Orí sí 2026.
Ẹ má wọ́n kú díẹ̀, one minute ó kù fún yín, àǹtí mi, ẹ̀yìn dúró bẹ́ẹ̀, ẹ jẹ́ kí sáré parí ọ̀rọ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tí relationship bá tó bá tẹ bá jà, ṣé you understand? I'm using this opportunity to talk to us women and even men. Do not make it the end of the world. Do you understand? We all, things can happen, shit do happen, and if it does, please go your separate ways and enjoy yourself. I can see Red Rose, that's Ropo Aderopo, she's living her life like a baby girl life again. Like, who is that person bankrolling that girl? I really want to know. Please, ẹ̀yin èké àdúgbò, ẹ bá mi lọ ṣe iṣẹ́ Red Rose. Mo fẹ́ mọ ẹni tó ń bankroll girl yẹn, torí ó ti lọ ní, ó lọ ṣe, ó lọ sí business class tó ti wọ̀ á ti tó ẹ̀mẹ́ta látìgbà tó ti fi daddy mi sílẹ̀. I want to know who is really bankrolling that girl. Honestly, somebody is definitely bankrolling my father's property. Ẹ̀ta ìdí ò tí ì fi sílẹ̀ tó fi rẹ̀ sílẹ̀, ó ń tọ́ra ẹ̀ jẹ. Anyway, gbogbo wa kọ̀ mọ̀ ni pé
Ẹnìkan ti bọ́lẹ̀, ẹgbẹ́ nìkan gòkè sí kí wèrè yẹn tó tún dé o.
Ah no, ebi ti kùn.
Ó ti kún àǹtí mi, ó ti kún.
Ẹ Mo rí invite kan, mo rí open kìíní kan sàlẹ̀.
Ah, òótọ́ ni o. Ẹ tètè gòkè ẹjọ́, ẹ má jẹ́ kó tún wá ọ̀nà wọ́n ti máa lọ tó yẹ bá kọ́kọ́ dé lọ́ máa ń ṣe bẹ́ẹ̀. Máa wá ṣe máa tó bá bá mi reset ẹ̀, torí mi mo lọ reset ẹ̀ sí just anybody. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀hẹ́, àwọn tèmi nìyẹn. Twin mommy ti wọlé. Ẹ ṣé, twin mommy. So God bless you. I wish her all the best and everybody. Tẹ́ bá ti fi relationship kan sílẹ̀, kó yẹ pé kakú kakú. Mi ò dẹ̀rù pé Rọ́pò fẹ́ kí bàbá tèmi kú, torí táyìndé bá ìjọba àyìnlè wá fẹ́ ẹ, ó ti yé ẹ bọ̀tọ́lọ̀ bá ní wọn lè jẹ́ mọ́ ṣẹ́mu akọ̀gbà fọlọ́run náà ni, torí àwọn Ìjẹ̀bú yẹn, wọ́n ní witchcraft burúkú burúkú, àjẹ́ ni wọ́n àgbà tọ́lọ̀ jẹ́ kí bàbá mi jọba. But what it is, it is that is the first thing remains that Ayinde is.
Oṣó ni bàbá ẹ̀ náà tó lọ́mọ Ìjẹ̀bú náà ni oṣó ni bàbá ẹ̀.
Ẹ̀yin lẹ́mọ̀, I don't give a damn. Ẹ̀yin àjíhùn, we are not leaving Rọ́pò. I am not leaving Rọ́pò.
Ẹ má ṣe rọrọ̀ Rọ́pò, ẹ ní sùúrù, ṣe rọrọ̀ Rọ́pò.
Eh.
Àṣírí daddy yìí tú nítorí pé kò sẹ́ni tó fẹ́ daddy yìí tẹ́lẹ̀ tí daddy yìí náwó fún. Rọ́pò ló náwó ara ẹ̀ tẹ́lẹ̀, so kò stop. Ká ní pé daddy yìí ló náwó fún un ní tẹ́lẹ̀, ó máa yọ́lẹ̀ fún Rọ́pò. Ó ṣe dá ká máa níṣẹ́ lọ́wọ́, àbá àwọnú relationship, àbá àwọbẹ̀, àbá àjáde, ká lówó wa lọ́wọ́, ká má máa wà too dependent. Ká nígbà tí daddy wa fẹ́, ká nígbà tí daddy yìí fẹ́, òun náà jókòó tẹ̀tẹ̀rẹ̀, ó ń ṣèyàwó.
Ìyàwó bàbá olówó.
Ó ń ṣèyàwó bàbá olówó, ó máa yọ́lẹ̀ fún, kò yọ́lẹ̀ fún Rọ́pò nítorí pé Rọ́pò ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, kò dẹ̀ stop. Time tó ń fẹ́ Àyìndé gan ló wá tẹra mọ́ṣẹ́ jù. Ó ti go into real estate. Tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gift shop nìkan ló ń operate. Ó ti go into property and real estate. So nǹkan tó ṣẹlẹ̀ ní pé daddy yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ìbẹ́ẹ̀ bímọ fún tẹ́lẹ̀ náà, kò ní bá yín tó. So ẹni tó bá fẹ́ Àyìndé tẹ́lẹ̀ ló ní wà òun ló yọ́lẹ̀ fún ẹ náà, ṣe fíìlì ẹ̀ ní Rọ́pò ṣe fíìlì ẹ̀ ló ṣe easily move on. Òun kọ́ ló náwó fún
Ayé wà nìkan.
Rọ́pò ló dẹ̀ fi daddy ẹ̀ sílẹ̀ kan ṣe daddy. Òun ní first obìnrin tó máa fi daddy
Àwa la máa kọ́kọ́ já Rọ́pò ló máa kọ́kọ́ já.
Daddy àti àyẹ̀kẹ́ máa ń kó bàtà àtàṣọ lẹ̀ ní tó bá ti ń lọ. Bàtà àtàṣọ ló máa ń kó lẹ̀ ní. Wọ́n tọ́jú ọmọ.
Daddy yìí tí ò ní tìjú, aláìní tìjú, ó tún ṣe kíní kan, ó tún ṣe pàṣẹ, kò sí lóbìnrin kankan lára ọ̀ wá ní màmá gbọ̀ngàn sí ìgbà tó ti mọ̀ pé ó tún ti free, wọ́n tún ti mọ̀ pé ó ti free and searching, wọn ní màmá rèjì sí aláìní tìjú daddy.
Ẹ jọ, ṣé ọ̀rọ̀ Rọ́pò lẹ́wà sọ bí ni àbí ọ̀rọ̀ Àṣàbí simple?
Àti Àjọkẹ́, pẹ̀lẹ́ ẹ̀ plaster mọ̀.
No, ṣé ẹni mo fẹ́ mọ̀ ni, ṣé ọ̀rọ̀ Àṣàbí simple lẹ́wà sọ ni àbọ̀rọ̀ Rọ́pò?
Ṣèbẹ́yìn lẹ fẹ́ sọ̀rọ̀ Rọ́pò.
Lẹ́yìn náà lẹ gbọ́rọ̀ daddy yìí wá.
Okay, let's talk about something reasonable, okay? Let's talk about something reasonable, okay?
Ó ti jù wọ́n pa.
Ó ta mí lára.
Wọ́n fún daddy yìí ní breakfast, daddy yóò ti get over breakfast lọ sí.
Wọ́n tún gbọba lọ́wọ́ wọn.
Wọ́n tún gbọ́ bá lọ́wọ́ daddy.
Ó di méjì. Wọ́n rí ẹ̀la ojú kan.
Olóyè ní Rọ́pò ti joyè pé olóyè ní Rọ́pò.
Ẹ má já chief ẹlẹ́ plaster wọn.
It is well. It is well with my soul. It is well with my soul.
Wọ́n ní pé daddy yìí tún ti free and single, wọ́n tún ti ń rèjì sí daddy yìí, wọ́n ti mọ̀ pé ó ti free and Àyìndé ti free and single.
Wèrè Wùmí àti daddy yìí ọ̀dẹ̀ ní ọkọ ègbò.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kí daddy mi pàdé Wùmí. Daddy mi Àyìndé, ní orúkọ Jésù.
Sórí ọmọ yẹn.
Wùmí, Wùmí, torí Ọlọ́run ní wọlé yín ní orúkọ Jésù. Ah! Ah! Tẹ̀lé gbọ́ wèrè aláṣọ.
Gbàgbùgbàgbù yẹn tó fẹ́ ti di ọmọ yẹn ṣe dáadáa, yẹ kó lọ fọ́ etí. Ó yẹ kó lọ fọ́ etí dókítà yẹn.
No, natural ni o. Natural ni díẹ̀ o. Natural ni díẹ̀ o.
Daddy yìí fẹ́.
Natural ni o. And you know what?
Natural ni Wùmí ò ṣe sí o.
Wùmí òṣèdí o. And then
Ní BP tẹ́lẹ̀, ó máa padà ní BP ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. That was just a show, and Aunty Asabi, you know how it goes, you understand? But it was just a show. There was nothing in it.
Daddy yìí lọ cover ojú.
Èmi ò mọ bó ṣe ń lọ.
Aunty Asabi láwọn ọmọ ṣe ń lọ. Aunty Asabi, ẹ dì náà bàbá mi.
Bó ṣe ń lọ o. Wọ́n kàn mọ̀ pé Wùmí máa fi wá àti dábì.
Àti àṣà ọ̀rọ̀ bá ti bà wọ́n.
Ẹ̀rí àjì èmi ìgbà ẹni máa sọ ìbò.
Wọ́n rí ìwé sí wọn lè dúró.
Honestly, àǹtí mi.
Ìjọ lè mú obìnrin kan jáde tó fine tó
About Rọ́pò.
Bẹ́yìn lẹ gbé sílẹ̀ pa bẹ́yìn lẹ sọ bẹ́yìn lẹ sọ.
Ó ti ń bọ́ síbi inú o. Iṣẹ́ lọ ti ń ẹwọ́ wáyé mọ́jú bọ́ gbogbo wa.
Ó ti ń bọ́ sí ìlú, ó ti kàn wọ́n lára, ó kàn wọ́n níbi gbogbo ọ̀rọ̀.
No, but tó máa ń ṣé, but there are certain things mo ti sọ nígbà téèyàn kó owó ẹ̀ tó rán èèyàn lọ sí Mẹ́kà, tí gbẹ́dì yẹn wá dé tán, tó ń ṣe, tó ń náà ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń ka kùrà ẹ̀ kíní Muslim yẹn, rosary, tó ń kà, tó ń kà. Next thing, ó dẹ̀ ju rosary sílẹ̀, ó dẹ̀ sọ pé òun lọ. Kí ni ta fi borí ẹ̀ báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí? Ah! Ó tún wá di ọmọ ọlọ́ṣun Bèkísì ọlọ́ọ̀rẹ́ Àbíkẹ́ Àjíkẹ́. Ó wá di pé ó wá di Àjíkẹ́ tó ṣe ó wá. Ah, kí ni yẹn máa dùn pọ̀ sí mi lánàá. Ó wá sọ
Padà lọ́dẹ, ó padà lọ́dẹ.
Ó sọ jẹ mọ́rí.
Nítorí nǹkan tí bàbá ẹ̀ bá pẹ̀lú ẹ̀ nìyẹn.
Ah!
Ẹ ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká analyse Rọ́pò àti daddy yín lálẹ́. Ṣe rí daddy yín, ẹ jẹ́ sọ fún yín mo ṣe láti.
Ẹ jẹ́ ká analyse Portable Alálọ́mí àti ìyàwó ẹ̀ tó nà fọ́ lójú.
Ẹ tọ́ bá ti ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó tẹ̀ tí ẹ sọ̀rọ̀ tán. Ọ̀rọ̀ Portable làwọn sọ, ọ̀rọ̀ Portable. Ẹ sọ̀rọ̀ tán náà, ẹ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ Portable.
Ẹ sọ̀rọ̀ tán, ẹ sọ̀rọ̀ tán, èké ni yín, ẹ sọ tẹ́ fẹ́ sọ.
Ṣe rí àti Àjọkẹ́ kò fẹ́ ká sọ̀rọ̀ daddy wọ̀, ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ yìí ká tó sọ Portable. Ibi ní gbogbo àjọ
Ẹ bá mi nù wọ́n lọ́rọ̀ àwọn àti daddy wọn papọ̀.
Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀kọ́ tí daddy yìí ṣe fún yín láti bẹ̀rẹ̀ ṣe ti yé yín. Ṣe rí daddy yìí, ó ti pẹ́ tó ti lọ ń gẹṣin ká bàbá everybody mọ̀lẹ́, but this time around, wọ́n gẹṣin wá ká daddy yìí.
Rọ́pò gun ẹṣin yẹn wọlé.
Rọ́pò gun ẹṣin yẹn, wá gun ẹṣin lásán, ó gun ẹṣin, ó tún mọ́rẹ́ dání. Rọ́pò mú ọ̀rẹ́ dání lórí ẹṣin ni, kò gun ẹṣin, ó gun ẹṣin yẹn pẹ̀lú steez.
Ẹ bá mi nù ẹ̀ la ojú kan ẹ̀
ẹ̀ la ojú kan ní part one la ṣì wà. Ṣe rí daddy yín, ṣe rí Rọ́pò tẹ́lẹ̀, nígbà tí daddy yín máa pa Rọ́pò jáde as a joker fún wa, ó fi ṣe ẹ̀la ojú kan fún ẹni tó wà nílé ni. Kí nǹkan kékeré tó ṣẹlẹ̀, daddy yín á ti máa wá solution kiri títì. Kò nǹkan ó sì ń gbóná lọ́wọ́lọ́wọ́ fẹlẹ́fẹlẹ́ ní lórí stove. Ó fi ṣe, ó ti mọ̀ pé òun fẹ́ joyè, ó sáré launch Rọ́pò, ó sáré rán Rọ́pò lọ Mẹ́kà, ó sáré ṣe gbogbo ẹ̀ fún wa yòyòyòyòyò, ó gbé Rọ́pò jẹ jáde, no problem. Ṣe rí Rọ́pò, ká ní pé daddy yín ò ń ṣe, ẹ má jẹ́ ń bú wọn too much, nígbà yìí pé daddy yín jẹ́ alákọ̀ọ́rí ẹ̀dá ni, Rọ́pò yẹn ọkọ̀ tí ẹ bá ní Rọ́pò yẹn tó máa wà nǹkan yìí kiri. Rọ́pò yẹn, ara ẹ̀ balẹ̀, ó wà educated, ara ẹ̀ balẹ̀, kò ṣe làwùlàwù, ó kàn rọra ń ṣe. Tẹ bá mọ̀ gbà tí daddy yín ti disgrace Rọ́pò, tẹ bá gbé ẹ̀yìn òyìn ẹ̀ kí n farabalẹ̀.
I am not going to talk.
Tẹ bá mọ̀ gbà tó ti ń ó fẹ́ Rọ́pò tó báyìí ló bẹ̀rẹ̀ sí disgrace ẹ̀, ó fẹ́ kì í sí ẹ̀ lásán báyìí, ó mọ̀ pé kámẹ́rà wà lẹ́rú.
Ẹ jọ, ta ni ọkùnrin tó ń bá Rọ́pò jó yẹn? Ta lọkùnrin yẹn?
Kí ló kàn ẹ̀yin? Kí ló kàn yín? Kí ló kàn yín pẹ̀lẹ́ tó ń bá Rọ́pò? Kí ló kàn yín? Kí ló bá ló ṣe kàn yín? Wọ́n ní kẹ́ ẹ jẹ́ ẹlẹ́gungun ni, wọ́n ní kẹ́ ẹ sọ́nà ẹlẹ́ran díẹ̀ wá. Kí ló kàn yín pẹ̀lẹ́ tó bá Rọ́pò? Báwo ló ṣe kàn yín?
Ó dà pé lórí yẹn tún kì í mọ.
Báwo ló ṣe kàn ẹ̀yin? Báwo ló ṣe ń ta ẹ̀yin àti daddy yín lára? Kí ló kàn
No, mo fẹ́ find out, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
Ṣèbẹ̀ tilẹ̀ jẹ́ ṣe wọ́n ní kẹ́ ẹ jẹ́ ẹlẹ́gungun ni, wọ́n tún ní ẹ sọ́nà ẹlẹ́ran díẹ̀ kú bẹ̀, kílẹ̀ bá ká ẹ Rọ́pò lẹ́kùn jà yí orí ẹ̀. Wọ́n gẹ̀ẹ́sì lọ ká daddy yín wọlé pẹ̀lú ọ̀rẹ́ lọ́wọ́ this time around. Ṣe rí daddy yín, mi ò mọ̀ nǹkan tó ń wá kiri in life, ẹ understand? Ṣe rí Rọ́pò, ó fi ara balẹ̀, ó calm, ó ṣe gbogbo ẹ̀, ó ti ń disgrace Rọ́pò tipẹ́tipẹ́.
Àjọkẹ́, má bínú, Àjọkẹ́, má sọ̀rọ̀. Gbogbo nǹkan tó bá sọ ṣáà máa mú dákẹ́.
Ọjọ́ òkú bàbá daddy, ọjọ́ òkú ìyá daddy yín, ẹnu gbogbo tó ṣe é ṣe pẹ̀lú Rọ́pò, ìyàwó tó ló ti fílẹ̀ ń ta.
Ìyàwó inú ilé ẹ̀, ìyàwó inú ilé ẹ̀, oníkókó sẹ́yìn fún ìyàwó tó ti lọ.
Can you imagine? Can you imagine? Can you imagine? Ó ti pẹ́ tó ti ń fi ojú Rọ́pò rí rẹ́dẹ̀rẹ́dẹ̀ bọ̀. Rọ́pò rọra ń take it easy, kò fẹ́ kí disgrace yẹn pọ̀ jù. Ó ṣàwọn máa rẹ́rìn, ó ṣàwọn máa smile, ó máa ṣe bẹ́ẹ̀ pé kò matter. Obìnrin yẹn ti ń fi oríṣiríṣi sára. Èyí tá a rí níwájú kámẹ́rà nìyẹn, má gbàgbé pàtó bá wọn sínú ilé o. Ẹ má gbàgbé o. So this time around, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ Rọ́pò lẹ́yìn ká kàn máa kan sára sí, ká máa já roses, ká máa já flower fún Rọ́pò ní Rọ́pò wa. Rọ́pò ṣàwọn pé látijọ́ ìkó kò lánàá ẹ̀ sọ̀rọ̀, kò bú daddy yín, kò grant ní press interview, kò ṣe kọ́kọ́ lẹ́yìn ráìtọ̀.
Ọlọ́mọ kan gbádùn
Ọmọ ọlọ́mọ kan ṣàrọ̀ra.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀, wọn ò bíire.
Ó yẹ ẹ sọ kí lẹ tún fẹ́, ó yẹ ẹ náà ẹ sọ kí lẹ
Ah, tó bá dánrú ẹ̀wà á dán tán.
Kí ló fẹ́ dán tán? Ó ti yọlẹ̀ fún daddy yín bó ní lórí stage lánàá. Láyé ìgbà kan láti máa fi handkerchief nu daddy yín lójú, kò réyàn fi handkerchief nu lójúmọ́. Àwọn mùmí lọ́dẹ̀ kù lọ́rẹ́dì fún daddy yín.
Bọ́ gbogbo àwọn tó ń jù sí bàbá mi yẹn, èyí àwọn ìdíbàdí tó bad, ṣé wọ́n pò ní fúrọ̀ ni?
Èwo lẹ́nu fi wẹ́rọ́pò ní gbogbo àwọn tó gun stage lánàá gbàtẹ́yìn náà rí.
Ẹ wo bàtà wọn lọ Mẹ́kà rè o. Ẹ wo ọ̀rọ̀ ọ̀gá ìwádìí, ó wá ṣe báyìí, kì í sú mi.
Ṣẹ̀ṣẹ̀ mú daddy mi oríire Àjíkẹ́. Daddy mi dẹ̀ tọ́jú ẹ̀ lórí Àyìndé. Wúrà oríire ló jẹ́ fọ́kọ Àyìndé. Alájà kò ṣe alájà mọ́ daddy mi. Kò ṣe alájà mọ́ bó ṣe múra. Kò ṣe alájà mọ́. Kò ṣe alájà mọ́. Kò ṣe alájà mọ́. Ọlọ́run àjà láàrin wa. Aya rírè Àjíkẹ́.
Sọ ní pé kọ́lá kó dá láàrin daddy ẹ̀ pẹ̀lú.
Daddy yìí bò lè sọ, daddy yìí bò lè sọ bọ́tẹ́ sọ yẹn, daddy yìí bò ní lè ṣàmì sọ́rọ̀ àdúrà.
Ẹ rò bẹ́ẹ̀.
Daddy yóò ní lè ṣàmì sàdúrà.
Ẹ má.
Ìwọ bá daddy ẹ̀ sọ wípé daddy mi, Ọlọ́run á da láàrin ẹ̀yìn àti Rọ́pò, Ọlọ́run á da ẹni tó bá ṣèkà láàrin ẹ̀yìn méjèèjì, Ọlọ́run á fojú àgbò.
Ó máa sáré lọ
Abẹ́ ọmọ àlè mi torí ọlá yìí, ẹ wo ohun mi torí ọlá, ẹ wo ohun mi torí ọlá, wọ́n bá wèrè ní gẹ́ yìí. Ẹ wo fùrọ̀ yé pa bàbá oníbàbà ó yà díjú.
Ṣé níbi tí ọmọ tó ya wèrè dé, tí daddy ẹ bá dẹnu kọ́, ṣọmọ kó lè bọ́ sórí social media?
Kọ́lẹ̀ ní abẹ́ ya wèrè ni, ẹ ya wèrè ni, èmi ò ṣe òṣì lẹ́yìn torí pé mo wájú èmi mo máa mú ara mi dùn ni.
Wọ́n máa múnú ara
Ní Wùmí náà ó lè like ẹ, ẹ mọ̀ páwọn èèyàn
Ah, láìláì ọmọ yóò máa gbádùn. Wùmí máa sick gidi. Wùmí máa sick ní ìmọ̀ àròpọ̀ gbádùn débẹ̀ yẹn.
Á treat fún darí fọkàn.
Ah, ẹ wo bó ṣe jù, ẹ wo fùgọ̀ yẹn, ẹ wo bàbá mi gan tẹ́ yìí o, ẹ wo tó ń gbé wá sí di daddy mi. Ah, yẹ.
Ìwọ ẹyọ kan tí mo kàn like nípa Wùmí.
Yẹ, bàbá mi ni mo yà fọwọ́ bojú mi. Ah, òṣì Àyìndé, ó yà fọwọ́ bò kọ́ bàbá yí ẹ jẹ́. Ẹ why is pushing you, daddy mi? Ṣe é rán Àjọkẹ́ yéé wàá gba ìyá Àyìndé yàtọ̀ bójú ẹ bójú ẹ, daddy mi máa kọ́ bá tiwa jẹ́.
Bàbá ẹ̀ ló kí òun nìkan lè lọ kí ó dẹ̀ bọ́ sórí stage òun tó.
Ẹ wo tí Wùmí ń ṣe fún daddy mi, ó ní ẹ wo tí Wùmí ń ṣe. Ah, daddy mi ní ẹ wo tí Wùmí ń ṣe, ṣe rí Wùmí ṣe rọrùn kú fún mi, ṣe rí Wùmí ní bàbá oníbàbà ó yà fọwọ́ bojú ẹ̀ báyìí, ó ní òní báyé mi jẹ́. Ẹ wá mọ ohun tó wá ṣẹlẹ̀, ẹ bá wo abẹ́ Àyìndé, ó ti ń le. Ọlọ́run ló ní kí dá àwọn ọmọ burúkú.
Kí ni ojú yín lọ wá níbẹ̀ yẹn?
No, èmi ò mọ̀.
Nǹkan tó ń ṣe níbẹ̀ yẹn kò tí ì tó kọ́ yìí sí àti àjọ.
No, èmi kò ṣe mọ̀ tó bá jọ ó kàn ń dùn mí ni. Èèyàn lè máa gbé òkú ìdí sí ojú kínní bàbá èèyàn bẹ́ẹ̀ yẹn. Èmi ò dẹ̀ kí fẹ́ máa wò ó torí àwọn ayé ròyìn pé tẹ bá rí tó wà lábẹ́ Àyìndé, èmi tó. Ah! Àǹtí Àṣàbí, àbí kí lẹ fíìmù?
Bẹ́ẹ̀ ṣe jù.
Wọ́n ló tó yìí.
Ìwọ ló sọ bẹ́ẹ̀. Ìwọ ló sọ.
Èmi ò mọ̀ ọ́. Ẹ rí pé wọ́n lè lọ ni, wọ́n máa ń sunkún ni o, wọ́n ń lọ o.
Àbọ̀ Rọ́pò lọ náà, Rọ́pò lọ.
Ẹ ṣé o pé wọ́n kò lọ, kò síbi tó ń lọ.
Ìgbà tí ò ṣe ìyá aláṣọ.
Ara bá ń bí olóko ńlá tó bímọ púpọ̀, ara wọn lè ní Àjọkẹ́. Ah!
Ìwọ mẹ́ta láàrin ọdún.
Jesus Christ!
Ẹ mọ̀ pé ìyá aláṣọ Olúmọ nìyá.
You can see the video. Ah, sorry, YouTubers. He is a Wunmi Toriola. They went to gbé ìdí sí daddy mi ní oko and God help my father yesterday. Ọlọ́run ló ní kó ní self control. Abẹ́rẹ́ ìdí, ẹ wò dí, ẹ wò dí yẹn, ẹ wò dí yẹn, ẹ wò dí yẹn, yé, ẹ wò dí yẹn pọ̀, yé. Ah, Wunmi má pa bàbá yìí, yé. Ah, ọbọ̀jọ kú ọ̀lìdì pepper soup yìí pọ̀ jù. Ṣe ah, bàbá yìí ní ah, ó ti gbé sí, ó ti gbé sí. Bàbá oníbàbà yẹn gbójú, yé. Àyìndé yẹn gbójú, wàá ṣeré daddy mi ẹ kó ba tiẹ̀ jẹ́, ọmọ tún máa bọ̀ wálé. Tó bá yá sí ẹ wá lọ́mọ tún bọ̀ wálé. Ẹ ní pepper Soup ẹ̀ pọ̀. Ṣé ẹ rí Wùnmí? Wùnmí, I really want to talk to you as a child to a mother, as a sister to a sister in the industry. Àwọn ìyá yín ló wà lókè yẹn, máa pè wọ́n later. Wùnmí, jọ nítorí Ọlọ́run, tí ó wà pé Àyìndé ní self control ní àná, kí nìyẹn ti fẹ́ já bọ́tìnì oko wọn, bọ́tìnì ṣòkòtò wọn, torí bó ṣe gbé sí báyìí, ṣe ló ń nà báyìí. Ah! Ló ṣe báyìí, ló ṣe ẹ mọ kókó bá.
Ẹ̀yin tó wo kíní daddy, ẹ̀yin tó wo kíní abẹ́ daddy yìí.
Mo wo, kò tiẹ̀ jẹ́ kí n wò ó náà, tọwọ́ ọmọ burúkú ló ń wo kó bàbẹ́. Mo wò ó ní àná, Ọlọ́run ló yọ Àyìndé lọ́lọ́ olóko púpọ̀, olóko yalu mọ́ yalu. Tẹ́ bá rí ní àná, ẹyẹ ló wò ẹ. Mo fẹ́ fún yín níṣẹ́. Everybody go back to that video, watch very well, look under. When you look under, you will see Àyìndé kinní kan tó ṣe báyìí, àgbálùmọ̀ wọn, kí ló ń pè é, kí ló máa ń pè kí
Àǹtí Àjọkẹ́.
Friday night la wà.
Ẹ bá daddy yín sọ̀rọ̀, ẹ ṣe family meeting pẹ̀lú gbogbo daddy yín, pẹ̀lú gbogbo owó oyè tó wá wà lẹ́sìn. Daddy yẹn wá máa jí nǹkan jẹ́ ńsìn àti ìsìnlẹ̀, àwa máa jí nǹkan jẹ́, á máa ṣe bàbá yín ó pé.
Ọlọ́run ò ní jẹ́ gbogbo yẹn. Ṣé ẹ dúró ṣáyìndé sọ fún yín pé òun kọ Rọ́pò, Rọ́pò ń tọra ẹ̀ ní gbogbo àwọn wèrè tó wá náwó lánàá yẹn, wọ́n máa ṣe.
Nǹkan tí daddy yẹn máa ṣe ń sìn ní ìyẹn, kò sóbìnrin nílé, kò sóbìnrin lẹ́yìn ìta, kò sí nǹkan kan fún.
Gbogbo ẹ̀yin tẹ́ wá náwó dànù lánàá, thank you so much, but you see that ìyàwó oníyàwó lẹ wá náwó fún. Rọ́pò níbi tó ń lọ.
Ìyàwó níyàwó daddy yẹn máa jí jẹ́ ń sìn ní. Daddy kọ̀ lọ́ máa jíyàwó níyàwó jẹ ní wọ́n máa kú, máa ga lótẹ́ẹ̀lì.
Rọ́pò náà, ìyàwó oníyàwó yìí nítorí
Respect ta ní fún tẹ́lẹ̀ pẹ̀lú àwọn ìyàwó tó wà ráǹdì ẹ̀, kò sí gbogbo yẹn mọ́. Ó kàn máa jí, ó máa jí obìnrin jẹ kiri títí sìn ní, kò sí yìí kankan fún daddy.
Okay, can we now go back to the topic we are talking about tonight, please? Tonight we are here to talk about, tonight we are here to talk about Portable Ọmọlálọ. Ẹdùn ọ̀nà ẹnu gbogbo ẹ̀yin abiyamọ tẹ wà ń bí o, ẹ ní fojú sunkún ọmọ mi ò bá ṣe yẹ̀yẹ́. Ṣé ẹ rò pé Àṣàbí Simple àti màmá tó bí Àṣàbí Simple, ṣé ẹ rò pé wọ́n wà òkè? The video, ṣé ti rí, Àǹtí Adérónkẹ́?
Mo ti wo fídíò àti mo ti wo fídíò yẹn náà. Ó wà
It is so so sad. Ọmọ wèrè túndé o, ó túndé o, ó túndé o, ẹ bá ń lé lọ o. Àbí ó dẹ́gbẹ́ àǹtí Àbẹ̀bí, àǹtí yẹn máa jọ ẹ tá à ń wá o. Àǹtí Àbẹ̀bí, Ọlọ́run ní jẹ́ jẹ́ tá à ń wá o. Ó dẹ́gbẹ́ àǹtí yẹn mo tún jù lù.
Ẹnìkan ti kúrò, ẹnì pẹ́ lómi.
Owó ní ìdíṣẹ́ wọ́n tún gbá àǹtí Àbẹ̀bí sí, wọ́n rò pé àwọn ni mo tún já wọn bọ́. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. The video of today, for everyone that has not seen that video, Ashabi Simple is an actress. Àǹtí Àṣàbí tó dúró bí mi o, àǹtí mi, I'm not attacking you now, I just want to portray something. She is an actress, a seasoned actress, a veteran that has been in the industry for a very long time. I will always say it, I left the industry because of my marriage and because I felt I wasn't getting anywhere there. And that was how I knew Auntie Ashabi. We were doing well. Kò sẹ́ni tó máa wà ní ìgbà tẹ́mi wà ní ọdún Fátẹ́mi wà. Gbogbo wa náà la ní àwọn tó kọ́ wa, ta lè gbẹ̀kọ́. Torí tó bá ti ṣẹ̀, nítorí máa sọ pé ta ni ta lọ̀gá ẹ̀, ta lẹni tó train ẹ̀. Anytime tó bá ní ta ló train mi, màá ní ẹ ṣáà lọ bá mi kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Abẹ́ Láńre, Ògògó àti Bọ̀dá Yínká, ẹ kó wọn, àwọn lọ train mi. Tẹ bá ti rí ìwà tí bá ti wò ń bí, àwọn tó kọ́ mi ń wèrè nìyẹn. Àwọn mẹ́ta nìyẹn. Later tí mo wá ṣe ọlọ́tẹ̀, mo wá kúrò níbẹ̀, mo wá lọ sí Alfat lọ́dọ̀ Aláùsàn. Ó ti yé yín. So I really want to let us get something right. Apart from training tí Àṣàbí Simple tó ní ní ibi tó ti kọ́ iṣẹ́, you just because most of these artists, àwọn most of our young girls that are going into acting, they are there now not because of that pé wọ́n, they are there for olóṣó job, not for the passion of the job. I was a banker, Champion Mortgage Bank mo ti ṣiṣẹ́ when I went to join them.
Èmi àti kí ni àkọ́kọ́ jà nígbà tí kọ́kọ́ dé ọdún fa Saheed Balogun, nígbà tó ní kí n lọ róúnjẹ wá, mo ní àbò ya wèrè ni. Mo gbé mọ́tò wá ní lọ róúnjẹ wá. Do you understand? So bó ṣe máa ń rí nìyẹn. Wàá lẹ́nu tó train ẹ̀. I went there because I loved doing the job. I was into English acting and I wanted to cross into Yoruba. That was how I got into their midst. And then you start wondering, gbogbo ẹ̀yin ọmọ tẹ wá dé lẹ́yìn wa, kí lẹ wá lọ sí di tíátà? Ṣówó lẹ wá lọ ni? Ṣé position, kí lẹ máa ń pè é, fame ni or what?
Same.
Or what? Àṣàbí Simple, I don't know how she got involved with Wèrè Olórin. We all know this guy. At least gbogbo wa là ń rí ìwà ẹ̀. Ìwọ tó bá lè sọ pé o fẹ́ bọ̀bọ̀ yẹn gẹ́gẹ́ bí ìyàwó, á jẹ́ pé o ní àwọn ìwà kan tó jọ tiẹ̀. And I do say something, the guy is not daft. Bọ̀bọ̀ yẹn mọ ohun tó ń ṣe. Tẹ bá ti rí pé gbogbo ìgbà tó ti ń bá wọn jà, ó máa ń sọ nǹkan kan pé òun níyàwó ńlé, máa ń sọ orí ẹ̀ pé ju àwọn tọ́lá àwọn married men ìmí tó jẹ́ pé well educated men lọ. You will see him coming out to defend his first wife. Yes, we might joke on it pé àbí yẹn ló nǹkan ni, àbí kinní kan ni. You find out that most of you that are first wives, nǹkan tẹ́ ti sacrifice fọkọ yín jẹ́ pé kò sẹ́ni tó lè gbọ́. Ẹ̀yin ìyàwó tẹ́ wà nínú ilé, ọkùnrin ò gọ̀ o. Èní yìí ìjà lẹ́ni, ìjà lọ́la. Ọmọ méjì ló ti bí fún Portable sí. This Àṣàbí Simple, and you are not the only one. Portable might be an illiterate for you that is writing that, but he has this every time that he speaks. Ẹ kì í gbọ́n tó máa ń sọ ni. Hardly because oh, respect ìyàwó léwu, wọ́n bá ìyàwó léwu compete. Ó lè parọ́, lè máa ṣe, but ẹ̀wọ̀n kan tó ń sọ jáde ní kẹ́mú dání. How many of you guys tẹ ní orí yín pé tẹ jẹ́ married men, educated married men, lè máa protect first wives yín? Àbáwọ̀ ìyàwó ilé tó ti wà nílé tẹ́lẹ̀? Àǹtí mi, ẹ̀jẹ̀ bá mi mute. How many of you lè máa ń protect ìyàwó ilé yín? But now mi ò mọ nǹkan tó fàjà wọn. Mo kàn ń gbọ́ sí ìwọ Àṣàbí àti ìwọ tó jẹ́ ìyá tó bí Àṣàbí Simple. You are a failed mother. If you don't know, let somebody tell you ma. Mi ì mọ yín o mọ̀ sí, but ẹ ti fail. Ẹ wo ọmọ yín tó ń fi ara ẹ̀ bí ọkùnrin. Tó bá ti ní any problem, kò tí ì pé 6 months or 7 months ago ta yìí treat case ẹ̀ ń bí. Next thing tí gẹ̀ẹ́yẹn ṣe bí 2-3 days later, ó gbé jáde, ẹ wọ́n fẹ́ kóun kó ilé ọkọ òun, níbo ni kóun lọ? I love you, you love me. And this guy keeps showing his wife to you, to the world. That means you are nothing to him. You are nothing to him. And not only Ashabi, for so many of you that you are hanging on married men that you think pé tẹ́ bá ti bímọ fún wọn, ẹ máa fọmọ trap ọkùnrin. You don't trap any man with any child. Èyí tó ní Yorùbá pé lẹ lè trap pẹ̀lú ọmọ. They know what they want, and men know where their hearts belong. And mo mọ̀ pé òun báyọ̀ kan ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ jù, ó ń ṣiṣẹ́ ṣégè, ó ń ṣe gbogbo àyàmàtà tẹ̀ ń tà ṣó ṣiṣẹ́. Thank you, gifters. Ẹ bá mi power tap. All the ayamatas that you, most of you girls are using, is it really working? Do you think it's working? Or you go get back your money from them? They are ripping you off. Gbogbo òbò tẹ̀ ń sín torí òṣì orí búkú tí gbogbo yín ṣe ń sìn, ẹ̀ ń sín òbò, wọ́n tún polówó ẹ̀ ò wá sín òbò lọ sin ìyà tẹ́ máa bá ń bẹ̀ nìyẹn. Ṣé àwọn wèrè tẹ̀ ń sín òbò fún nìyẹn? Àwọn Portable lẹ̀ ń sín òbò fún, ẹ̀yin ọmọ wèrè, ẹ̀yin Portable, àwọn Portable lẹ̀ lọ sín òbò fún. Man, it is sad. Somebody was eating you. I think, I don't know what happened, but ó dàgbé òun àti family ẹ̀ lọ lọ bá Portable àbí kíní kan, and then you were still begging, still holding him.
Were shouting, "Baby, baby, baby." Ó ti ya wèrè. Portable ni baby. Ṣé Portable dàbí baby? Àbó dàbí ọ̀rìbù? Ẹ má bínú o.
Kí wàá ní? Kí Portable kì í ṣe baby ni.
Baby ni fún ẹni tó ń pè baby.
Ó nù ẹ́, ẹni tó tún gbé dání.
Tẹ́lá búbú.
Ẹ jẹ́ fi ilẹ̀ kẹ́ sọ̀rọ̀, ẹ kọ́kọ́ sọ̀rọ̀ nà. Ẹ both of you Labubu lẹ gbé sí ilé tẹ́lẹ̀ fún ọkọ. Ẹ máa jí ọkọ gbé. Wọ́n ti sọ pé kẹ́ máa jí ọkọ gbé, kẹ́ jí ọkọ gidi gbé. Ṣé èèyàn ní
Ọlá, ẹ má bínú àti Àjọkẹ́. Ẹ ṣe wo Portable lásán yẹn ní ìta, ṣé kò ní kú, kò ní jẹ́ kìkì òórùn? Báwo làwọn girls yẹn ṣe ń bá sùn?
I don't understand.
Nǹkan tẹ́ sọ yẹn, nǹkan tí mo máa ń rò lójoojúmọ́ nìyẹn.
Tó máa máa rùn ní gbà ó. Àfi bí dustbin gbogbo.
A ti fa gbóyó, a ti fa ráìsì, a ti fa gbogbo ẹ̀ because
Nígbà tí gangan náà tó ń pariwo kiri pé ìyàwó léwu, ìyàwó léwu, ṣe bí yẹn lòun ta skin kílẹ̀ tí pé skin care.
Skin care ò lè bá Portable mu lára. Spa ò lè ṣe ìyí ẹ̀.
Spa kó lọ clean ẹ̀ up a little bit.
Spa ò lè ṣe ìyí ẹ̀, àǹtí.
Àti Àbákẹ́ tí ń kẹ̀tẹ̀ wrong. Irú
Ok, báwo ló ṣe
Irú cleaning wo ló fẹ́ ṣe fún?
Kọ́ tiẹ̀ kókó ara ẹ̀ tiẹ̀ neat tiẹ̀, it's too dirty.
Ohun tó bá bí Portable ṣe wà yẹn, tó bá ń ṣe skin care therapy fún ní everyday, every kò máa change ṣe nǹkan tó wà yẹn.
At least I look neat now. Tó bá máa dúdú, kó máa dán now.
Looking neat.
Ó ṣe bó ṣe rí ìyọ́n dàbí nǹkan tó lọ mú jáde nínú ẹrọ̀fọ̀.
Looking neat tẹ́ ẹ̀ sọ yẹn, kì í ṣe ojú ẹ̀ ní, ojú ẹ̀ ní ṣe rí, ó ní look yẹn ni. Ẹ bá lọ bleach ẹ̀, kẹ́ ẹ skin ẹ̀, kẹ́ ẹ ṣorí kó máa kúrò ní.
Aunty, Ẹ ká yìí fi skin sílẹ̀. Let's talk about the relationship itself first, okay? So I'll start from Aunty Ashabi, and why I'm starting from Aunty Ashabi, she came first and with Aunty Abe Ade ká tó tún padà wá. But let me tell you why I'm starting from her first. Yeah, and I'm holding her.
Start with somebody else.
Why?
Start with somebody else because I want to use my now.
Ẹ fi mọ̀mọ́.
Oya, Aunty Abeke yẹn sọ̀rọ̀. Love you, Adukun Olùkòyí.
Ọlẹ́bí sọ ní pé the mother first, that's ìyàn tó bí ọmọ yẹn. Ìgbà tí ó ti kọ́kọ́ bí ọmọ alákọ̀ọ́kọ́ yẹn, ẹ ti rí bí everything ṣe rí. And another thing pé wèrè ní wèrè ní Portable. Ó gbọ́n o. Kò sí ní kó lọ bá yín, kó lọ bá òkú wọn sùn, kó lọ bá wọn, kó lọ kó pọ̀ báyìí. Kí lẹ ti pè é, ìyàwó ilé ẹ̀ yìí bẹ́ẹ̀ máa jí i ló máa pariwo ẹnujọ́ mẹ́ta yìí tí ẹ̀ tẹ̀tún lóyún rí sí daṣọ bòmí ló tún ń pè gbogbo everything ni. Tó bá ṣe wèrè ẹ̀ lọ, tó ṣe wèrè ẹ̀ bọ̀, kò ń ṣe dẹ́gbẹ̀dẹ́gbẹ́ wájì. Gbogbo wọn báyìí ló ti disgrace, gbogbo wọn ló ti disgrace. Bẹ́ẹ̀ wà jí yẹn, ìyẹn máa sọ fún pé láíláí ìjọ tó bí yẹn nu yẹn sọ pé kó má bòun sọ, ó ní kí yẹn kẹrù ẹ̀ lọ, yẹn ní òun rí gbogbo bẹ̀rẹ̀ respect tó fóun níta, ṣe torí pé òun dákẹ́. Ó dà pé girl yẹn ní níbi tó ti ń ṣi tó ti ń dè ní kò yé mi, because àwọn girls yìí, ṣé nínú industry yẹn, ṣé Àṣàbí yẹn nípò wò rí yàn ó tó bá tẹ́ sọ pé mistake lọ́la kọ̀ọ̀kan, gbogbo òde ní pé ojoojúmọ́ ló fi ń disgrace ẹ̀, fi ń disgrace ara yín. Tó bá dẹ̀ ọ̀la ní tó tí Portable ò bá fóun lómi, òun ò lè mú bí àfikún Portable tó dẹ̀ ṣe gbogbo ẹ̀ fún ó sọ fẹ́ pé wòyàn tó ń wó lélẹ̀ ìpè torí pé ẹ̀sọ́ pé òun ò ní bímọ mọ́ lòun ṣe lọ bímọ káàkiri nísìsiyìí tó ti wá lóyún, kílẹ̀ tó fẹ́.
Ok, ṣé ó ní nǹkan tíyàwó òun sọ tẹ́lẹ̀ nìyẹn?
Ẹ àtìgbà tó tí ìyẹn rẹ̀ ti lóyún báyìí ló ti máa business ẹ̀ lè gbọ́ Portable kó lọ dànù. Ó rọra jókòó ẹ̀ jẹ́jẹ́ ni, kò tiẹ̀ gbóbìnrin kankan wá. Ó dákẹ́ láyé ara ẹ̀ ní débi ṣe ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Àwọn ọ̀rọ̀ àmọ̀ bóyá pé torí pé kò wá fún yẹn látẹ̀ṣọ́ ọmọ lára wa ta o. Torí mi ní nǹkan tó lè fa ìjà tó tó yẹn. And another thing is you can't sell yourself so cheap fọkùnrin. Ẹ kí ni ó ní obìnrin ni máa ní ìkọ̀kọ̀ tó máa jẹ́ pride ẹ̀. Kí ni níbo ló sọ gbogbo yẹn nù sí?
I don't understand, sis.
You went to school, you are a graduate, for God's sake. Now, when it comes to this guy, he's not even bẹ́ẹ̀ jẹ́ tó pariwo, wọ́n pé bẹ́ẹ̀ jẹ́ òun ṣe graduate, but he loves her like that.
Then why don't you stay on your lane? Jẹ́ kókùnrin yẹn wá. Ọlọ́run mọ ọdún training tó gbọ́n sọ ṣẹ́rí. Anyway ṣá, me, I don't know, I don't know. Gbogbo ìgbà tí that's like when you have a child, ó better kẹ́ ti máa lay foundation.
Ẹ ti máa kọ́ àwọn ọmọ yín obìnrin.
This is how it is. Torí pé tó bá dàgbà, á lè mọ kí ni right, because there's something they call pride obìnrin. Tó o bá ti sọnù bó ṣe ń dànù sígbó yìí, kò lè rí láéláé.
Ha. Àṣàbí, come and listen to your mothers here.
Ọmọ yẹn bá máa fẹ́ ẹ, ó máa padà wá, máa bẹ̀ ẹ́ ni. Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ onípẹ́ ẹ, ó ti dojúmọ́ sí pé ọmọ nílé díyàwó lébọ̀ tẹ àti ìlọ́tọ̀ọ̀rọ̀ ẹ̀ o tí ìjẹ́ Badmus o ojú làwọn tó bí kejì fún.
Kai!
She's a disgrace to womanhood or no, because she's not even a woman. Because mi mọ̀ nǹkan tí mo fẹ́ kà kún. Ìgbà yẹn ló yẹ kí ìyẹn ti pè sínú ilé pé wá. Ṣé akẹ́ o lọ sí school, ṣe gbogbo ẹ̀, gbogbo ayé ló ní kó graduate.
Ah, wo tí mo kọ́ ẹ sí nì.
Guy, why don't you look elsewhere? Bóyá ọmọ ní fọkànbalẹ̀ jù yẹn lọ. Tó bá ti bí mo fẹ́lẹ̀ tí ò bá ṣe, tó bá ní another person, ó lè jókòó síbẹ̀ kó wà ókè bẹ́ẹ̀.
Kò ń ṣe ilé tó ń ṣe jàtìjàtì.
Wọ́n ṣe fún ọmọ ìyàwó Aláàfin yẹn tó gbà yẹn náà tó ṣe gbogbo ẹ̀. Mo rò pé ìyá yẹn ti pè fún wọnú lé pé ọmọ má bàtí ara ẹ̀ jẹ́. Kò sí bí Portable ṣe kí lọ sórí péjì ọmọ yẹn, ọmọ yẹn fún látẹ̀sán mọ́. Tó bá dẹ̀ fẹ́ máa jẹ ní tí ó lè máa jẹ lẹ́yìn. Bọ̀bọ̀ máa wá sí.
Queen, thank you so much, ma.
Ọmọ yẹn ti rọra dúró títí ẹ̀. Ó ti ń ṣe láìpẹ́ ẹ lọ wọ́n sígbà tó wà tí Portable fẹ́ lọ ra ọ̀pá níṣẹ́ nìyẹn gbé kí lorúkọ ẹ̀ tó ń jó.
Irọ́ ni o, lálẹ́ yìí ẹ bá mi play ẹ̀, yíyan kan play ẹ̀ fún wa. Thank you,
Why? Àwọn ọmọ tí mo tún wá like ni ọmọ oníkìní kan yẹn.
Ọ̀nìbẹ́rì, Ọ̀nìbẹ́rì, ah, ó dà pé yẹn kàwé.
Ó stand ground ẹ̀. Nínú ọmọ tí wọ́n ti bí káàkiri, ọmọ yẹn, ọmọ mọ́tọ́ gan. Ọmọ yẹn, ẹ máa rí pé ọmọ yẹn yàtọ̀. Àwọn kò sí kankan ti fi gbọ́ ọmọ yẹn. Ó tún change orúkọ ẹ̀ pé owó fẹ́ wà lásán. Gbàtọ́ ọmọ yẹn ṣiṣẹ́, Portable tún lọ síbẹ̀, ó lè dànù ni.
Ọmọ tó gbọ́n.
Àwọn yẹn lọ sọ pé wọ́n ní pride títí wọ́n tó keep. Bó ṣe lọ́mọ Àṣàbí, she's a dirty girl.
You're all welcome.
She's too dirty.
Ah, ó ga o.
I don't mean physical dirty o.
Ó yé mi.
Her character, everything she's doing, ó ti dọ̀tí jù, ó ti she's too dirty. She smells, she stinks.
Ah, ó ti bí yín inú nìyẹn o, ó ti ohun.
Gidi. Gidi, ó ń bí nínú gan because mi ì mọ kíyàn máa wà tó yàn máa kọ̀ wà. Gbogbo àwọn tó ti lọ lára bọ̀bọ̀ yìí. Ìyàn tẹ́mi sì mọ̀ mí tí mú ti ọmọ ex-wife Aláàfin Ọ̀yọ́ yẹn o. Àbí ex ni àbí Aláàfin Ọ̀yọ́ ṣá. Mi tí mú yẹn torí pé ìyẹn ò tí ì fìdí múlẹ̀ bọ́ ṣáà níyàn tó stand ground ẹ̀ gangan.
Òun ni Ọ̀nìbẹ́rì, Ọ̀nìbẹ́rì yẹn. Sweet mommy, èébú ara lẹ fi ń bú mi yẹn, mi ò láì ẹ wo ẹ wo ẹbí ọ̀nà àǹtí Àbẹ̀kẹ́, mi ò láì kí wọ́n máa fi èébú ara bú mi bí ìgbà tí wọ́n ń bú daddy mi ni. Ẹ gbọ́ kọ́tọ́ pè mí ni wọ́n lálábòsí ni èébú ara nìyẹn náà kódà.
Mo sọ bí tó bá ti ń dùn yín bẹ́ẹ̀ yẹn, máa lẹ plaster.
Ok ma, ẹ ṣé gan ni, ẹ ṣé for your advice.
Sọ́dà kò ní lè máa dùn yín mọ́. Ṣó ti yẹ yín? So ọmọ yẹn nìkan nínú gbogbo wọn, ọ̀tẹ̀ bá béèrè lọ́wọ́ ẹ̀mí. She stood her ground, ó dúró. Ó ní, "I'm not going back there." She ó dẹ̀ sọ ó bá Portable jà ní almost last time, mo rò báyọ̀ ní kó gbójú. Again, àwọn ọ̀gá ẹ̀yẹ, mo rò pé ó rí àwọn èèyàn tó tètè advice ẹ̀ pé dúró, má ṣe báyìí, you don't need this guy.
Ah, wọ́n ló lóòórùn ni.
Oúnjẹ ọmọ everything, ó dẹ̀ dúró, ó ṣe láìpẹ́. Kò sí millions tí Portable fẹ́ make, kò wọ́n ojú ọmọ yẹn, ó dúró láyé ara ẹ̀ nísẹ̀. Ìgbà tó ọmọ yẹn dàbí igi gangan ló tẹ̀lé Portable. Ìgbà tó fi Portable lẹ gbogbo ṣe rí, ó ti lo kíní tó máa ń lò yẹn, gbogbo ewu gbogbo ẹ̀ ló ó yọ everything ni. Ó yọ everything ni. Àwọn lè dúró láyé ara ẹ̀, kò kọjá yìí.
She rose with Koko Zaria and all that. Thank you very much.
Ó lè ti ní another relationship tó fẹ́ bẹ̀rẹ̀.
Yeah, let's hear from another person. Let's hear from another person.
Ṣé Àṣàbí yẹn yóò tí ìyá ọ̀bá lè tọ́, at least kí gbogbo family kan pe family meeting lé lórí. Because ó ṣe ń ta bá ìyá ẹ̀ sí gbogbo.
Àwọn èèyàn ní kò ń ṣojú lásán. Ẹ ká fẹ́ lómi láàyè nà ká tó ẹ̀yin náà lè ti gbẹ̀nu sí létà mà.
Tí ọ̀bá wa ṣojú lásán náà láì kiri lẹ́ẹ̀kejì. Ṣé ìyá ẹ̀ ní wá bó ṣe padà pé gbogbo ẹgbọ́n máa pariwo síta pé mi ò mọ nǹkan tí Portable fọmọ mi lò ó. Ẹ gbà mí omi tẹ bá mọ ẹ mú mi lọ o. Kọ́ ọmọ bá yẹn fẹ́ help ẹ̀ pẹ̀lú Portable. Èní ìjà, ọ̀la ìjà, átúlẹ̀ átúlẹ̀.
Honeyberry, eh.
Àbí bẹ́wà jí yẹn ni sẹ́ẹ̀.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àǹtí. Let's hear from another person.
Àṣàbí yẹn ti pọ̀ jù pàápàá.
Okay now.
Ẹ ṣé gan àǹtí mi, God bless you. Àdìfẹ́, thank you.
Mo wá lè sọ̀rọ̀ nísìnyí.
Okay ma, ẹ káalẹ́ mà o.
Èsì ilẹ̀ fẹ́ sọ̀rọ̀.
Wọ́n ti fẹ́ sọ̀rọ̀ sí i. Ẹ mọ reason tí mo fẹ́ ká àǹtí Àṣàbí tiẹ̀ fi sọ̀rọ̀. Àǹtí Àṣàbí, ẹ má bínú, ẹ mọ̀ pé mo really mo ń ta sí yín. Ẹ go on ma.
Kókó fún mi látàárọ̀ owó ẹ̀. Yà kí n kọ́kọ́ sọ̀rọ̀ tàwọn ọmọ ní tíátà. Right. Ah, àwọn ọmọ ní tíátà wà. Àwọn ọmọ oní tíátà tún wà.
Ayaba.
Gẹ́gẹ́ bí òun náà ṣe kọ́kọ́ sọ. Tó bá wo gbogbo àwọn ọmọ àsáwọ̀, àwọn àsáwọ̀ kan wà o tó yẹ pé gbà kan débẹ̀ wọ́n change, wọ́n dẹ̀ ti di ńlá nínú bẹ̀ẹ́ sí i o. Bọ̀ gbogbo àwọn ọmọ kú tó ń wò yìí tó ń ba iṣẹ́ jẹ́, wọ́n wà káàkiri gbogbo profession tó jẹ́ pé àsáwọ̀ ẹ̀wọ̀n ní nínú profession, wọ́n dẹ̀ máa bà bẹ̀ jẹ́, right? Ah, mélòó ní wọn ló lè pè náà lè ṣe rehearsal tí wọ́n máa ń ṣe lọ́dún fàgbà yìí?
Níbo ló ti fẹ́ ṣe?
Mélòó nù wọn
Wọ́n láwọn ò lè jó.
tí wọ́n lè ṣe? Níbo ló ti fẹ́ ṣe? Mélòó nù wọn náà máa ní kọ́ wá kọ́ bọ́ sórí stage?
Tó lè ṣe stage show.
tí Wọ́n mọ tí wọ́n ní stage, tí wọ́n mọ kínní, so you can't call them ọmọ ní tíátà. Àsáwọ̀ ní gbogbo wọn. Wọ́n kàn ń ba nǹkan jẹ́ fún àwọn tó ìyá iṣẹ́ yìí, wọ́n bà jẹ́ fún àwọn àgbà tí jẹ ìyá iṣẹ́ yìí. So tí mo bá rí wọn, èmi ò rí wọn gẹ́gẹ́ bí junior colleagues ni àbí àwọn tó ń ṣe iṣẹ́ tí mò ń ṣe.
ọmọ onítíátà.
Mi ò rí wọn bẹ́ẹ̀, mo rí wọn bí àṣàwọ̀, because most of them, tó bá rántí gbà ẹ̀, tó bá ní káwa wá ṣe role àwọn tó máa wọ bra lásán, tó máa wọ tó tẹ̀ máa
Ẹ láyé, Ọlọ́run ò ní jẹ́.
Tó máa wọ blouse. Wọn ò tiẹ̀ ń pè wá. Àwọn tó ń pè wá, tó bá rántí, wọ́n máa lọ sójú ẹlẹ́gba.
Ẹ láì. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n lọ sójú ẹlẹ́gba àbáyé lára.
God bless. Ẹ jẹ́ bá mi ẹ jọ, àǹtí Àṣàbí. Ṣé this particular one ẹ̀yin tẹ́ máa ń cut show, ẹ bá mi cut ẹ̀. When it comes to theatre practitioners, these are theatre practitioners that know the job, not all these ones. Àǹtí Àṣàbí, tó bá máa lu àwọn ọmọ aláṣẹ́wó, ń bọ́ láti lọ kó wọn.
Ayílára tójú ẹlẹ́gba tó máa lọ náà ti máa lọ mú wọn, tí wọ́n bá dẹ̀ máa lo àwọn ọmọ jàǹdùkú, àwọn ọmọ tó máa ń yìnbọn lu fíìmù tó ń ṣe kinní yẹn, tí wọ́n bá máa lò wọ́n nígbà yẹn, wọ́n máa lọ sí bí Mushin, bí Oṣòdì, wọ́n á kàn lọ mú àwọn ọmọ onímọ́tò yẹn. Tó bá máa lo kọ̀ǹdọ́tọ̀ nu mọ́tò, àmọ́ ìlàyé.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n máa dáadáa fọkàn dúró.
100% mà.
Wọ́n lè fún wọn lówó, wá ní kọ́ máa lọ. Àwọn táwọn mọ̀ lọ́mọ ní tíátà ni àwọn tó jẹ́ pé tó bá gbé wọn sórí stage, wọn ò ní díjú kọ́ tó fún ẹ ní gbogbo láì sí wọn.
100.
Kọ́ tó fún ẹ ní tọ́nì lórí stage. Tí wọn ò dẹ̀ ní tá ti máa lọ sùn sí National Theatre, ó lè lóṣù 3 láti máa fi máa ṣe rehearsal, àtọ̀sán, àtàárọ̀, àtòru tá a máa máa ṣe rehearsal stage.
Bẹ́ẹ̀ ni mà.
Mélòó nínú gbogbo àwọn ọmọ tó ń ba ara wọn jẹ́, tó láwọn ń ba movie industry jẹ́ yìí, mélòó nínú wọn ló lè ṣerú yẹn? Mélòó wọn lùgbà tí Lateef Adédìméjì wọn lùgbà tó ṣe role, òun nìkan tó ṣe role èèyàn bíi márùn-ún ní National Theatre.
Ẹ má bínú mà, ọmọ yẹn tí
Wọ́n nìkan ló ṣe gbogbo role yẹn.
Mi ò lè wo torí kò tí.
Ẹ jẹ́ mà, ẹ jẹ́ kó submit tán kẹ́ lè gbọ́ ọ̀kọ̀ tẹ̀ fẹ́ jẹ.
Ẹ wo irú àwọn yẹn sóò tẹ bá ń pe gbogbo àwọn eléyìí lọ́mọ ní wọn, they are not ọmọ ní tíátà. Either they come there nítorí oko ọmọ ní tíátà kan tó fẹ́ dán, tó lè débẹ̀, bóyá wọ́n ti rí dó pàràpàrà, wọ́n ti fi wọ́n star ṣẹ́ wọn, àwọn náà ti believe wípé àwọn náà máa produce movie. Sórí ẹni tó bá kọ́kọ́ wọnú industry ẹ̀ tó yẹ pé nǹkan tó ń lé ni pé fame àbí káwọn ní producer, àwọn èèyàn ò wá kọ́ṣẹ́. Wọn ò wá kọ́ṣẹ́ rárá. Ó bá gbà tí Eniola Badmus àti Fúnkẹ́ Akíndélé tí wọ́n ń sọ̀rọ̀ Ìyábọ̀.
Pretty Queen.
Ìyábọ̀ was married kó tó wá join, kó Wá join tíátà. Ọmọ olówó nìyàbọ̀, wọ́n bí sínú owó, wọn fowó tọ́ ni. Ó gbé mọ́tò wọnú iṣẹ́ tíátà ni. But ó wọ́n ń bu ara ẹ̀ gan. Ó gbọ́ tí gbogbo àwọn ṣíndódó yẹn, gbogbo àwọn ọmọ ẹ̀tọ́ ni ó máa kó aṣọ wá sí location. Wọ́n lè má fún ju roll kan àbí méjì lọ bọ̀, àwọn làwọn máa lo aṣọ yẹn. Táwọn tó bá ti fún àwọn onírò báyìí, ó máa kó aṣọ yẹn fún wọn ni. Nígbà tí ìyá bàbá wá sọ́dún fá, ìjọ wà lọ́dún fá ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ó máa ń bu ara ẹ̀ pa ni. Gbogbo rehearsal yìí tẹ́ bá ń ṣe ni gbogbo yín máa ṣe. Ó lè rí ọmọ ọdún fákọ̀ọ́kọ́ ya orí burúkú bíi táwọn eléyìí ya.
Láíláí.
Níbo náà ti bí?
Ah, ó yẹ ẹ clap fáwọn ọmọ ọdún fa, ẹ clap fáwọn, ah, ẹ clap fáwọn ọmọ ọdún fa. Okay now. Ah.
Àbí ọmọ oríire, àbí ọmọ oríire tíátà kan.
Ok, ẹ̀yin náà fẹ́ polówó tí yín. Bẹ́ẹ̀ ni, aka kàtó fẹ́ yìí.
Wọ́n bí wọ́n jà. Àwọn ọmọ ọ̀dọ́ Jídé kò sọ kọ́kọ́ náà máa sọ pé wọ́n bí wùdà.
That's true.
Níbo náà ti bí wọn dà? We are so disciplined. We are so respectful and we are so respected. Àwọn ọ̀gá wa máa ń fi wá proud ni.
Bẹ́ẹ̀ ni.
I joined my acting career with Village Headmaster and I say it everywhere. It was one Village Headmaster rested. Èmi àti Ayọ̀ Mọ́gàjì, ibi tá a ti ń bára wa bọ̀ nìyẹn.
That you joined.
It was one Village Headmaster rested. Tí gbogbo wọn kú, eléyìí mi lọ jọba, Wọlé Àmẹ̀lẹ́ jọba, àǹtí Sisi Clara kú.
Thank you.
It was then I decided to cross over to the Yoruba movie industry. Mo dẹ̀ lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ pé ó burú, ó nákọ, ó nágídí, wọn ò dẹ̀ bí ẹja. Òun lọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí ṣe wálé ń gbà yẹn. Ọ̀rẹ́ Àlàbí arómìnira kan tó bá lọ fẹ́ tó sí ọmọ ọṣẹ́, ó máa sọ ẹ́ dọ̀tá lójú ẹsẹ̀kẹsẹ̀ ni. And that is where the discipline is. Kò ń ṣe gbogbo àwọn eléyìí tó ready láti dókó ọ̀gá wọn gan. If not, wà ó tiẹ̀ ní wo career tó wà, ó ní wo industry tó wà. Ó respect ìṣọ́mọ burúkú yìí, respect industry tó wà. Ó tó jẹ́ kó yọ bí ìjìká kúrò nínú àwọn ọmọ ní tíátà.
Industry báwo?
Kó yọ dànù ní Nollywood. Nítorí discipline tí ò sí nínú industry yẹn mọ́ bí ìtàtijọ́ ni. Torí kò sí ọmọ onídìí tíátà kan tó máa wúrú wà tọmọ burúkú yìí wù tí wọn ò ní yọ dànù, wá kọ́kọ́ suspend ẹ̀. Kò dẹ̀ ní sẹ́ni tó máa lọ sí fíìmù ní everywhere. Because ọ̀tẹ̀ awo wọ́n ní ṣé èbú awo lọ̀tẹ̀ ọ̀gbẹ̀rì or something, báwọn tó máa ṣe ń pọ̀ yẹn máa ṣe.
Mẹ àwọn olówe mọ.
Because ó fi ìdọ̀tí rá everybody lára ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ó fi ìdọ̀tí rá everybody lára ni. Irú gbogbo àwọn ọmọ burúkú yẹn tí ò bá ṣe yẹn, orí ẹni tó ti níyàwó dé. Olóko ní kúkú kó tó lọ gbẹ̀pà sí. Ó lọ fọ́kọ lọ́kọ. Ó wá fẹ́ máa compete pẹ̀lú ìyàwó tó wà dé. Bí ìyàwó tó wà ní ò bá tiẹ̀ kàwé, tó bá jẹ́ ọmọ ojú títì bí tọkọ ẹ̀. Ojoojúmọ́ ni bàbá yẹn ń sọ wípé nígbà tó wọn ò jẹ́ nǹkan kan, ọmọbìnrin yìí lòun rí. Nígbà tó wọn ò jẹ́ nǹkan kan, ìgbà tó ń jẹ́ àwọn ní pátá, tó ń pè òun lólè, tó fẹ́ dáná sun òun, ọmọbìnrin yìí dúró tì wọ́n. Ọmọbìnrin ìgbà tí bàbá òde lè tọ́jú John Thomas abẹ́ tó fi ń bá gbogbo yíṣù káàkiri tẹ̀ ń bímọ fún ìyá wa ní kó má respect ìyàwó tó gbé sílẹ̀, kó wá máa gún gàràgàrà nítorí o kò respect ìyàwó tó gbé sílẹ̀, ó fẹ́ compete pẹ̀lú ìyàwó tó gbé.
Kábíyèsí.
Ìgbà tó bímọ kejì, bí bàbá yẹn náà ṣe kù nìyẹn pé nítorí pé ó ti rí pé ìyàwó léwu ti bímọ kejì, náà sáré lọ bímọ kejì. Just imagine, ó dẹ̀ ló graduate, ó ló kàwé. Ṣé irú àwọn ilé iṣẹ́ fit lọ́mọ ní tíátà? Àwọn tó bá ń pe àwọn èèyàn ní theatre art practitioners, wọ́n yàtọ̀ sí àwọn àsáwọ̀ báyìí. Àwọn tẹ́lẹ̀ pè ní theatre art practitioners nírú ìwọ, nírú èmi, nírú àwọn
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fúnra wa, ẹ jẹ́ pàtẹ́wọ́ fúnra wa.
Akíndélé tí wọ́n wo Ẹniọlá, Ẹniọlá Badmus. Ẹniọlá Badmus started with us at Korede Film. Ó sì wà ní oṣù. Bọ́mọbìnrin yẹn ṣe máa struggle káàkiri tó máa tẹ̀lé, ó lè lọ náà wípé kó máa lo àwọn obìnrin fún ọmọ ọ̀tá nínú movie. Ẹniọlá Badmus ló bẹ̀rẹ̀. Ẹniọlá Badmus ló bẹ̀rẹ̀ tó ní station tó nígbà yẹn. Ó kàn máa ní Kórede Movie. Bọ́mọbìnrin yẹn ṣe tó ń build ara wọn, dẹ̀ build ara wọn, wọn ò dẹ̀ dìrẹ́.
Wọ́n bára wọn jẹ́.
Wọn ò dẹ̀ stay ní industry. Gbogbo àwọn ọmọ yẹn ò dìrẹ́, wọn ò stay ní industry. They continue to move on, they continue to be humble, they continue to be respectful and respected. Wọ́n wò de career wọn, wọ́n wò de ẹ̀kan, wọ́n cherish industry tó wà. Kò ń ṣerú gbogbo àwọn ọmọ burúkú tó wà ń tà sí, kò ń ṣerú wọn tó wà níta sí. Ẹ wo gbogbo jẹ́ tí Tóyìn Abraham máa ń sọ̀rọ̀, á ní Bukky Wright, á ní jẹ́jẹ́ òun lòún wà nígbà tó wá mú un tí wọ́n fi sọ wípé wọ́n lọ lòun tí.
Ẹni tó máa lò tó disappoint wọn. Yet náà, kò sọ pé torí pé wọ́n ti sáré lò ó, dìídì wà lọ register lọ́dọ̀ Bukky Wright, ó dẹ̀ gba training ẹ̀, ó dẹ̀ gba fúlẹ̀. Níbo ni gbogbo àwọn eléyìí ti wá? Níbo tí rèmi bá ṣì wà Nàìjíríà, irú gbogbo àwọn eléyìí, mo lè pàdé wọn títì kí n fọ́ wọn lórí, nítorí nǹkan táwa fi ń jorúkọ lé, nǹkan táwa gbé gẹ́gẹ́ bí ẹni tí ò gbọdọ̀ fọ́ mọ́ wa lọ́wọ́, òun làwọn eléyìí náà ń jù, náà ń jù, náà fi ń ju òkò kiri, náà fi ń ju òkò kiri. Kí ló dé? Kí ni nǹkan tó ń jó wọn lọ́wọ́ tán fi jólẹ̀? So ìyá tó dẹ̀ bí ọmọ yìí ti fòbò jóná. Kódà kó jẹ́ pé bọ̀bọ̀ Portable yẹn ló ń kọ́lé fún wọn, ló ń fún wọn lówó oúnjẹ lójoojúmọ́ nínú family wọn, ó ti jẹ́ kó fa ọmọ wọn sẹ́yìn. Ó ti jẹ́ tọ́mọ ẹ obìnrin bá lọ sílé ọkọ, tó bá hùwà rere nílé ọkọ yẹn, ìwọ ọ̀yá, iṣẹ́ ètò òṣè ló ń yọ. Tọ́mọ ẹ obìnrin bá lọ ilé ọkọ, tó bá ṣìwà níbẹ̀, ìwọ ọ̀yá tó bí ọmọbìnrin yẹn, iṣẹ́ ẹ lọ́mọ ẹ lọ gbé lọ nílé ọkọ. Tí ó bá ṣe yẹn, ìyá ìlàjú, ó lè jẹ́ ìyá ẹ̀ ló káwọn ọmọ yẹn lẹ̀ fún tó fi lọ jà jò òṣì tó lọ jà lọ́dọ̀ ọkọ ẹ̀. Ó tún ní gọ́ọ̀ tó lọ sọ́dọ̀ ẹ̀ nílé ibi tí ìyàwó ẹ̀ wà, ìyàwó
Ṣé ilé ẹ̀ ló lọ ni?
Ìyàwó tó ń gbé sórí.
Ṣé ilé ẹ̀ ló lọ ni?
Ó dàbẹ́ ní pé wájú ilé ẹ̀ ló ti lọ bá gbà.
Gẹ́gẹ́
Èmi ò tiẹ̀ mọ̀ bóyá ó dàbẹ́ ní pé wájú ilé ẹ̀ ní ṣá. Kí ló dé? Kí ni problem wọn? So tẹ bá ti ń sọ̀rọ̀ wọn, àsáwọ̀ ní kẹ máa pè wọ́n. Ẹ má pè wọ́n lọ́mọ ní tíátà. Àsáwọ̀ ni wọ́n. Wọ́n ń ṣe ọmọ ní tíátà. Wọ́n lè challenge wọn, gbogbo wọn kọ́ 200 kọ́ tí bá lọ Nàìjíríà, kọ́ jẹ́ ká arrange stage. Àwọn tó àsáwọ̀ ni wọ́n. Wọ́n dóyin àmọ́dún náà. Jídé Kòsọ́kọ́ ló train ẹ̀. Ó lọ London. Wọ́n wo bó ṣe ń ṣe pẹ̀lú gbogbo àwọn àgbà onítíátà yẹn. Wo bó ṣe ń kó gbogbo wọn jọ, tó tún sọ wọ́n dèèyàn padà. Tó jẹ́ pé every December, ó máa camp wọn twice a year, àti ẹ̀ ní ó máa camp wọn. Wọ́n lè lọ́sẹ̀ 2, gbogbo wọn jọ máa
Oh, they said she went to the bar.
Ó dẹ̀ máa invite a lot of people.
But bar ẹ̀ náà bí ẹ kò jìnnà sílé ẹ̀, ó dà pé bar ẹ̀ ò jìnnà sílé ẹ̀. Mummy Farida ní she went to the bar.
To that boy's bar.
Man.
Can you just imagine?
Kai.
God the God tó lọ bá níbi tó ti ń tajà ẹ̀, ó wá lọ ń jà, ó wá lọ ń jà bẹ́ẹ̀. Ẹ wá láwọn èèyàn ọmọ àsáwọ̀, àwọn ọmọ burúkú làwọn eléyìí, àwọn ọmọ burúkú tí ó bá ń ṣe yẹn, wọ́n máa fi ìdọ̀tí ráàyàn lára. Irú àwọn ọmọ tí mo máa pàdé títí tí máa fọ́ nǹkan wọn lórí dáadáa, because this is my own career. I cherish it so much. I suffered on it.
But aunty, you go to parties with them. You still go to parties. Aunty, you still go to parties with them and you see them. Báwo tó bá kí báwo lè ṣe máa ń feel gan-an? Honestly, mi kò máa ń rò ó ni.
Wọ́n àti ẹ̀mí kí mi mọ̀ láti máa rójú mi nílẹ̀ tó máa kí mi. Níbo náà ti máa rójú mi nílẹ̀ tó máa sọ pé àwọn fẹ́ kí mi? Níbo láti jọ fẹ́ pàdé náà? Just tell me. Tó máa láwọn fẹ́ kí mi. Níbi tó ṣe kíní dé mú mi torí ẹ lá máa gbọ́ nǹkan tí mò ń sọ. Sórí ìgbà tí mo fẹ́ ṣe party last year tí mo lọ bá àǹtí Lọ́lá, tí àwa ń sọ̀rọ̀ aṣọ, àǹtí Lọ́lá wa ní kí mo máa wo Wùmí from far, ṣọmọ gbogbo wọn yẹn lẹ́yìn tèmi ti kúrò.
Lọ́sẹ̀ dé, bẹ́ẹ̀ ni, gbogbo wọn ṣe, of course, 100 of them.
So but tí mo bá ti lọ ní táwọn Kóredé fi bá pè mí, èmi ò mọ̀ pé mo ti bá Wùmí ṣiṣẹ́ rí ní rẹpẹtẹ, pàápàá tí mo ti ṣe ìyá ẹ̀, tí mo ti ṣe gbogbo ẹ̀. Ọmọ yẹn náà wá sọ fún mi pé à mo nítorí ẹ̀rù ẹ̀ máa ń bà mí, wọ́n ló burú bí ṣe sọ fún ìjọ ìnáà. Ó dẹ̀ dẹ̀mọ̀ mi ni ó ní ìtẹ̀ àtẹ̀síwá London, tẹ bá wálé, mo ti ṣọmọ yín rí, mo ti ṣe gbogbo ẹ̀. Tó bá rí Wùmí one on one, ọlọ́run ọba, tó bá ní ìtì ẹ̀ one on one, yàtọ̀ sí tẹ bá ń ṣeré ipá, ibi tó bá jókòó sí ló máa jókòó sí. Ibi tó bá jókòó sí, worú ọmọ yẹn, wo ìgbà tó ṣe nǹkan tó ṣe fáfíìsì ọwọ́.
Tó tún lọ bẹ̀bẹ̀.
Public kan ló ti lọ bí àfíìsì ọwọ́.
Flaky, my sweetheart.
Public kan láti rí tó Tó ti kúnlẹ̀ tó.
Ìjọ̀gbọ̀n.
Ṣé irú Àṣàbí simple yìí ṣó lè kúnlẹ̀ bẹ́ anybody ní public? So àwọn ọmọ burúkú ni àwọn ọmọ àwọn ilé yìí. Àsáwọ̀ burúkú ni wọ́n. Kọ́ pé ọ̀gá ẹ̀ jáde, mo tẹ̀ fẹ́ mọ ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀. Ọ̀gá ẹ̀ yẹn gangan lèmi ní láti bá sọ̀rọ̀. Ọ̀gá tó kọ níṣẹ́, nítorí mo mọ̀ pé àwọn eléyìí ò kọ́ṣẹ́, nítorí tó bá kọ́ṣẹ́ kò ní máa wúrú wò òṣì tó ń dọ̀tí industry káàkiri. Then the industry need to set up. Wọ́n máa máa gbọ́ nǹkan tí mo ń sọ.
Aunty.
The movie industry, Yorùbá movie industry need to set up a committee. Àwọn obìnrin tó wà bẹ́ẹ̀ need to set up. They need to set up a committee.
Ní títì tọrọ ọmọ ní tíátà náà máa pè wọ́n. They need to suspend them. They need to suspend them.
Àǹtí, iṣẹ́ rántí, mo fẹ́ rán yín létí ìgbà kọ́ràn mi, so rest in peace. Ẹ rántí ìgbà kan tó lọ grant interview, ordinary interview ní LTV ńgbà yẹn, wọ́n suspend wọn for a very long time, kò ṣiṣẹ́.
Wọ́n suspend wọn.
And kò sí nígbà tá a wà ní industry, tó bá ti ṣẹ̀, wọ́n máa suspend. Oh, tí ẹ̀ ní we don't grant, we were not able to grant interviews the way bó ṣe ń grant interviews nísìn.
Yàtọ̀ sí pé ó lọ polówó ọjà lórí TV, interview wo ló fẹ́ lọ grant?
So nígbà kan, mo bá bọ̀dá bẹ́ sọ̀rọ̀, bóyá ìtẹ̀jẹ́ màmá wa ìbára bá wọn sọ, mo bá bọ̀dá bẹ́ sọ̀rọ̀, wọ́n ní ẹ gbogbo nǹkan ló wà ní association mọ́, wọ́n sanwó association, so wọ́n ti kìíní wọn, but wọ́n yìí ṣiṣẹ́, so bóyá ṣé association.
I'm going to talk to some people tí mo rí pé mo lè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. They supposed to have a committee.
Ẹ ṣé o.
Anybody tó bá jọmọ̀ pé ńgbà kan tó bá pè ẹ́ sí location tí ò bá ní ID card.
O ò lè ṣiṣẹ́, o ò lè ṣiṣẹ́.
Ó lè ṣiṣẹ́. Báwo làwọn tó ń sanwó, àwọn tí wọ́n ò sanwó?
Fọlákẹ́mi.
Ẹgbẹ́, wọ́n ṣe máa máa jàǹfààní àwọn tó ń sanwó lójú méjèèjì. Kí ló nítọ̀hún ò bá jẹ́? Even tó bá wá láti movie ambassador tó fẹ́ wá ṣiṣẹ́ pẹ̀lú TAMPAN, there must be a letter that will be duly signed by your association.
100.
Táwọn TAMPAN máa fi rí wípé yes, movie ambassador.
Ibẹ̀rẹ̀ ló belong sí.
Ó jẹ́ ANTP ló ti wá. There must be a letter or ID card tó máa ṣọ̀ wípé ibẹ̀ ló ti wá. Ó ń ṣe gbogbo àwọn àsáwọ̀ oríṣiríṣi àsáwọ̀ yìí. Ìgbà míì wàá lọ location mi, wàá ráwọn tó kàn máa dúró lójú títí ẹjọ́ ẹ̀jẹ̀ mi náà fẹ́ máa ṣe tíátà ni, ẹ jẹ́ kí n ṣe kinní kan. Ó dẹ̀ máa ráwọn producer yẹn tó máa lò tó máa fún wọn sí nǹkan sí méjì, sí nǹkan sí méjì. Mo fẹ́ ṣiṣẹ́ ara mi gan, gbogbo àwọn ọmọ iṣẹ́ mi tó wà lọ́dà mi, gbogbo wọn ni mo sanwó wọn, ni mo ṣe ID card wọn, ni mo ṣe gbogbo ẹ̀ lọ́gbẹ̀ sọ́run. Ọtí irú àwọn eléyìí, orúkọ tó tiẹ̀ kọ́ ń bàjẹ́ yẹn ni wọ́n lè gbàgbé sí ayé wọn jẹ́, but they should not spoil this name. Àwa jìyà ẹ̀ ni, èmi jìyà ẹ̀, mo dẹ̀ ṣe ń cherish ẹ̀.
Ọmọ oní tíátà.
Nígbà tí mo dẹ̀ ti wà, kò sẹ́ni tó máa sọ pé mo ní scandal kankan. But this one is too much. Àti nǹkan méjì, mẹ́ta, mẹ́jọ, mẹ́wàá nínú gbogbo wọn tó ń ṣe òṣì.